هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ní mímọ̀, tó ń kọ́ ní lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kánà o. Lọ́tùlọ́tù làbálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rí ni. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Ẹ wò ó, tí a bá ní ká kíra wa, á kíra wa, kódà kíkí tá kíra wa gan tún ó tún máa tún ju bí ẹ ṣe lérò lọ. Ẹ kúlé, ó ti dòṣùpá. Tá a bá nìkan dòṣùpá, ó dòṣùpá o. Àyín gbẹ̀ngbẹ̀ tó mo ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀bí mọ́ ni ojú ẹ mọ̀ fajúro.
Ojú mi, ojú mi, ojú mi.
Ọkọ rẹ lọ́wọ́.
Kọrẹ́.
Ẹ ṣé ọ̀rẹ́ pé ẹ tún bímọ ni àbí wàá ni?
Ojú mi kọrẹ́ ju ti bàbá Mohbad lọ, ó kọrẹ́ bó ṣe wà.
Kí ló dé? Ó yẹ ṣàlàyé tó ṣẹlẹ̀ fún wa. Ǹjẹ́ òun lè fẹ́ ṣe súná ọmọ?
Mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn tó ń gbọ́ wa, mo rò pé ńgbà tó bá pè wọlé, wọ́n sọ pé Alhaji Quadri, ẹ fi ayé bọ̀bọ̀ lọ́rùn lẹ o. Ìbẹ́ta lẹ ti kọ́kọ́ sọ.
A sì yanjú yẹn lọ́wọ́.
A ti gbà lọ́wọ́.
Wọ́n ní yíyá yíyá ni o, kíkó ni o.
Tí bẹ́ta bá dé o, à á gbà á torí pé ẹ̀bùn pàtàkì látọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni òkè.
Ẹ tó wá fẹ́ yọkan kún lónìí.
Ọjọ́ mẹ́rin.
Alhaji, nínú economic Ghana yìí, girama ni ó tọ́jú ọmọ ńgbà yẹn o.
Girama, ẹ gbọ́, ṣé ẹ máa tọ́jú ọmọ àbí mọ́mi wa Mrs Antonia?
Àbí program manager.
Alájà, ok, alájà bí bá tiẹ̀ máa bá yín gbà wọ́n á ní ẹ̀kọ́ àìmọ́ wọ̀ rí. Àbí Mr Àfin tí ẹ tiẹ̀ sọ pé àwọn máa kọ́ mẹ́tẹ̀ẹ̀ta sí mi lọ́rùn, wọ́n lé mi ní ìtọ́jú mẹ́tẹ̀ẹ̀ta.
Judges.
Kọ́ gbọ́dọ̀ jẹ́ pé irú wọn la ní lẹ́yìn tó fẹ́ dájọ́ Wùmí àti Mohbad àti bàbá Mohbad àti ìyá Mohbad.
Tẹ bá ní kí Mr Àfin dájọ́ àti engineer.
Nǹkan ọ̀rọ̀ á lé o.
Tẹ bá ṣàtìfà méjèèjì bẹ́ẹ̀ kankan dájọ́, ẹ ṣáà fi girama sí lẹ́gbẹ̀ẹ́.
Àwọn ni wọ́n máa bùtùtù sí.
Àwọn máa ṣàdúrà, Mrs Antonia, àwọn máa fún advice ni.
Advice tiwọn.
Mr.
Ẹ ń pè mí àwọn good advice tiwọn. Wọ́n á ní ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn báyìí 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 báyìí.
Alájà bí wàá sọ pé àwọn ni program manager.
So àwọn ò lè sọ̀rọ̀ ju tiwọn.
So Mr Abdullahi, opinion tí wọ́n máa yàtọ̀.
Wọ́n máa rò pé ẹ wá àáfàá làwọn lóòótọ́. Ṣé wá rí tẹ̀sùnbà àti láwàní, ẹjẹ́ àgbé yẹn, ẹjẹ́ àgbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin èèyàn, afẹ́fẹ́jọ́ àwọn èèyàn kan sùn yín, adẹ̀fẹ́fẹ́jọ́ ara wa náà sùn. Ọ̀rọ̀ tá a máa kọ́kọ́ dá sí lábala àkọ́kọ́, message kan wá mọ́júmọ́ ìní. Ẹni tó dẹ̀ send message yẹn, wọ́n fi hàn wípé supporter Wùmí làwọn. Bẹ́ẹ̀ ṣe ẹ̀dẹ̀ gbàgbé wípé Wùmí ń ṣe ọ̀tá tiwa náà o. A support Wùmí, a dẹ̀ support bàbá Mohbad, ṣùgbọ́n a tẹ̀lé justice fún Mohbad. But ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé ó ń jọ mí lójú, ó dẹ̀ ń yà mí lẹ́nu tá a bá rí àwọn èèyàn kan tí wọ́n sọ pé àwọn rí i pé bàbá Mohbad la support 100%. Wọ́n tún wáá fi ẹjọ́ ẹ̀yin fans náà sùn. Wọ́n lẹ́yìn náà, wọ́n ní kí ló kọ́ bàbá Mohbad? Jòsí.
Mo fẹ́ Alhaji, mo fẹ́ kẹ́ ẹ sọ bí message ṣe wá.
Wọ́n láwọn rí i pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa náà, Jòsí nìkan ni gbogbo yín máa ń favour. Ọkàn mi kan ní kí n pè bóyá daddy ni wọ́n, bóyá mummy ni wọ́n. Wọ́n ní ọ̀dọ́ wọn làwọn ò bá wa jà o. Wọ́n ní ṣùgbọ́n àwọn kan rí wípé Jòsí ni gbogbo àwọn fans wa support.
Wípé torí ẹ̀ làwọn ò ṣe lè dá sí program.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní gbogbo àwọn tó ń pè tó ń pè tó ń pè, wọ́n làwọn rí pọ́rọ̀ tí wọ́n ń sọ, Jòsí òun ló favour. Wọ́n nígbà tí gbogbo fans dẹ̀ ti support Jòsí, wọ́n ló túmọ̀ sí wípé àwa náà ta jẹ́ presenter, wọ́n ní Jòsí náà ni àwa náà tẹ̀lé nìyẹn. Ibi tí mo wá ń lọ ni pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ support Wùmí, èèyàn burúkú nìyẹn o.
Ẹ kì í ṣe èèyàn burúkú nítorí pé ẹ support Wùmí o, ṣùgbọ́n èèyàn burúkú ni yín nítorí pé ẹ support Wùmí, ẹ ẹ̀ẹ́dẹ̀ lè jáde sí gbangba kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ẹ support Wùmí.
Opinion tí yín ni tẹ́ ẹ bá sọ jáde pé Wùmí ni mo support o, opinion yín ni, kò sẹ́ni tí ó sọ pé kí ló dé tẹ́ ẹ support ẹ̀.
Ọ̀rọ̀ délẹ̀ tán, ẹ̀ ń fẹ̀sùn kàn wá. Ẹ ní àwa tá a jẹ́ presenter, ẹ ní Jòsí la tẹ̀lé. Ẹ ní gbogbo àwọn fans tí wọ́n bá pè, ẹ ní Jòsí ni wọ́n support. Ẹ̀yin tẹ́ ẹ support Wùmí, kí ló dé tẹ́ ẹ pè? A tó support káàtì ẹ̀pọ̀rọ̀ tí wọ́n sọ lóòótọ́ gan, ó jẹ mọ́lẹ̀ tó support. Meanwhile, ẹni yẹn ò listen dáadáa ni o. Àwọn ìyá, àwọn bàbá wa tó ń bẹ lórí ètò, wọ́n support Jòsí o.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ tí wọ́n ń sọ lè máa favour Mohbad nínú ibi tí wọ́n gbé sí lọ́nà ọ̀run tó wà.
Tó bá dàbí ń favour Mohbad, Alhaji, ohun tó fi sọ pé wọ́n support Josie ni pé Josie ń fight fún justice ọmọ òun. So tí àwọn tó ń kọ̀ wọlé tó máa ń fight fún justice for Mohbad, tó dẹ̀ ń support Mohbad, a máa rí pé bẹ́ẹ̀ ni, torí pé ìyá Mohbad ò jáde pé òun wá ikú tó pa ọmọ òun o, kò dẹ̀ jáde fún justice rí àbí Wùmí.
Ó mì pé a máa favour Jòsí náà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá máa gbọ́ gbogbo ẹ̀yin yẹn wa. Síbẹ̀síbẹ̀, àwọn òbẹ́ nìkan kan jà, àlàyé náà la máa ṣe fúnra wa. Ṣé wá rí ẹni tó fi message yẹn ránṣẹ́ sí mi? Mo mọ̀ pé irú wọn pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ tí wọ́n wà.
Bẹ́ẹ̀
Ní tèmi máa sọ ni pé ẹni tó bá nífẹ̀ẹ́ Wùmí tàbí ẹni tó bá support Wùmí tí ò dẹ̀ lè jáde sí gbangba pé Wùmí lòun support, tẹ́ bá ráwọn èèyàn tí wọ́n pè wọlé lórí ètò tí wọ́n sọ pé àwọn ń support justice o, even nǹkan tí ẹ sọ pé wọ́n support baba Mohbad, ẹ̀yin tẹ́ ẹ support Wùmí, ẹ̀yin náà dẹ̀ jáde, ẹ̀ dẹ̀ jẹ́ ká mọ̀ pé Wùmí lẹ́yìn support o. Gbogbo cause la gbà wọlé. A sọ pé ẹni tó bá support justice for Mohbad nìkan.
ní kó máa pè wọlé.
Kò sí ìgbà tá a ti sọ pé òun nìkan ni kó máa pè wọlé.
Ẹ ṣeun.
Ẹ̀yin tẹ́ bá ń support Wùmí, a ti máa ń pariwo fún yín tipẹ́tipẹ́. Ẹ máa sọ pé àwọn kan tó bá pè Mohbad, bàbá Mohbad ni wọ́n support. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ support Wùmí náà, ẹ̀yin náà ẹ pè wọlé ká ẹ dẹ̀ sọ opinion yín fún wa. Orúkọ mi ni lágbájá ọmọ lágbájá o, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí mo gbọ́ o, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o, Wùmí ni mo support o. Ẹ dẹ̀ fún wa ní reason. Reason ni pé Wùmí ò mọ̀ kankan pa kínní yìí o, wọ́n kàn ń parọ́ mọ́ ni. Ẹ dẹ̀ sọ ti ní tẹ́ bá dẹ̀ ti sọ tán, bye bye lórí ètò.
Opinion tí wọ́n gan tún lè help ẹjọ́ tó wà nílẹ̀.
Bóyá opinion tẹ́ bá wá mú wá yẹn, ó lè jẹ́ léyìí tó máa ní weight.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìgbà táwọn èèyàn bá ń pè ẹ̀ ní yọjú. Nígbà tá a bá kú lórí ètò, ẹ máa gbá message sọ́dọ̀ tèmi pé gbogbo àwọn tó pè wọlé lórí ètò yẹn, ẹ rí i pé bàbá Mohbad náà support. Ó jẹ́ bí ọ̀rọ̀ tá a gbé wá. Òun ló jẹ́ sọ pé ẹjọ́ ara wa tó fi sùn wá, á sọ, á tún fẹjọ́ àwọn èèyàn sùn. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Wùmí, tẹ́ ẹ̀ dẹ̀ jáde, tẹ́ ẹ kàn ń sọ pé ẹ wo wọn níléeṣẹ́ QH Radio yẹn, gbogbo ọ̀rọ̀ tó ń sọ bàbá Mohbad ló favour. Eléyìí tó lè favour Wùmí, ẹ̀yin náà ẹ jáde ẹ sọ. Ẹ já tó kéde àwọn àsìkò tẹ́ ẹ lè gbọ́ wa. Ẹ̀yin tọ́nà yín bá jìn, níta ẹ̀ kàn ní láti ṣe ni pé kẹ́ ẹ download QH Radio lórí Play Store fẹ́yìn tẹ́ ń lo Android, lórí App Store fẹ́yìn tẹ́ ń lo iPhone. Tẹ́ bá ti download ẹ̀ tán, the next thing tẹ́ máa ṣe ni pé ẹ máa target aago 12 ọ̀sán Ghana time, kẹ́ wá wo time difference Ghana sí country tẹ́ bá ń gbé. Ó ti tán. Látago 12 yẹn wálẹ̀, yàtọ̀ sí èní tó jẹ́ púpẹ́ wa díẹ̀, látago 12 yẹn sí aago 7 alẹ́, ẹ máa ṣọ́ every 30 30 minutes kẹ́ ẹ máa check ẹ̀. Ó tán o. Bẹ́ẹ̀ sì lè bá wa dá sétò. Àsìkò tẹ́ ẹ lè gbọ́ wa live nìyẹn, torí program tẹ́ bá rí lórí YouTube àti parí ẹ̀, òun ló jẹ́ kẹ́ ẹ rí lórí YouTube. Tó ayé gbẹ̀ngbẹ̀ kò jẹ́ bó ti lóun ọ̀jẹ̀.
Ẹ kú àtótónu.
Ẹ̀sùn táwọn èèyàn gbé wá tó fi kàn wá, tó dẹ̀ fi kàn àwọn fáǹsì wa nìyẹn.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Tó ẹ jẹ́ agbára tọ̀dọ̀ yìí.
Látọ̀dọ̀ tèmi, tẹ́ bá fẹ́ gbọ́, ṣé nípa ọ̀rọ̀ ọmọ ni?
Bẹ́ẹ̀ ni, ẹ lè ẹ mú wọnú ara wọn, ẹ mú látòrí ọ̀rọ̀ ṣé tọmọ tẹ bí.
Aláàjì, wọn ò bímọ o.
Ok, ẹ bímọ.
Yìí bímọ, Aláàjì.
Ok, April kí la wà iná.
Bẹ́ẹ̀ tẹ́ ṣe ń sọ pé mo bímọ, mo bímọ, ẹ sì ń dẹ́rù bá mi láti súnmọ́ ìyàwó mi gan.
Ẹ̀rù ń bà yín. Ẹ dẹ̀ bímọ, tẹ bá tó súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ bímọ.
Nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, èmi ò kọ́kọ́ gbà pa bí màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó fi ránṣẹ́ pé a ti tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀
Ẹ tún dúpẹ́ lọ tiwọn náà.
wípé àwọn tí ẹ voice out, Wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, wọ́n sọ mind wọn. Ìyẹn ni pé àwọn náà nífẹ̀ẹ́ iléeṣẹ́ yìí ni. Ara wọn tó pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọ́n kú fọwọ́ lẹ́rán tí wọ́n ń wo ètò, bóyá lórí YouTube ní, bóyá lórí rédíò wọn ti ń gbọ́ wa, tó yẹ pé wọ́n dákẹ́, wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ó sọ mind ẹ̀ jáde ni. Tinú wa dẹ̀ dùn wípé wọ́n sọ tinú wọn jáde. Àwa ò condemn wọn, àwa ò bú wọn. Bí Alhaji Quadri ṣe sọ náà ni wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti Wùmí, tẹ́ ẹ ń support Wùmí, ẹ̀yin gan lèèyàn burúkú. One, ẹ kì í ṣe èèyàn burúkú látàrí wípé ẹ support Wùmí bó ṣe sọ, bọ̀ èèyàn burúkú ni yín pé program wà báyìí, well educative program. Tẹ́ bá ń gbọ́ program níléeṣẹ́ QH Radio, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn olóye ló wà níbẹ̀, tó yẹ pé orí ẹ̀kẹ́ tó gbọ́ pé wọ́n ń ṣépè fúnra wọn, àbí ẹ máa gbọ́ pé èèyàn ń sọ̀rọ̀ bíi tout lórí program. Olóyè pé ẹ tó send message, ó rí irú program báyìí ló ṣe send message yẹn. Bí Alhaji ṣe sọ, kò bá dáa kó jẹ́ wípé anytime tí program bá ti wá on air, ẹ̀yin náà láǹfààní láti dá sí i. Èmi ò dẹ̀ gbọ́ bí tálájì ti sọ pé ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tẹ́ ń support bàbá Mohbad ní kẹ́ ẹ dá sí tò. Mi ò tẹ̀rọ bí àwọn tẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ ń support ẹnìkan rí.
Kò lè ṣẹlẹ̀.
Wọ́n máa ń ṣí ojú òpó sílẹ̀ ni pé àti ọ̀rọ̀ tá a gbé wá rè, discussion wá rè, wọ́n á dẹ̀ ṣojú òpó lẹ̀, ẹ̀ dẹ̀ máa dá sí tò. So nítorí Ọlọ́run, abẹ̀yìn ni ẹ̀yin náà ẹ lè dá sétò. Radio station kì í ṣe radio station fún Mohbad, but ohun tá à ń gbé yẹ̀wò ni justice for Mohbad. A fẹ́ gba justice for Mohbad láìpẹ́ láì jìnnà sí ni tí ò ní pẹ́. So lẹ́ẹ̀kan sí ẹ ṣeun, adúpẹ́. Nípa ọ̀dọ̀ tèmi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá o, ẹ bá ń sọ fàlàjì kò ní ká má máa ro ọmọ sí mi mọ́ ní ìsìn.
Owó ni ká máa rò báyìí.
Ìsìn àgẹ̀ ìságẹ̀.
Ọmọ ti wà nílẹ̀.
Ọmọ mi wọ́n ní kò sí kẹta ọmọ, àti lóbìnrin àti lọ́kùnrin.
Ó ti tán.
Dóò mú wá kẹta.
Ẹ̀ ń wá kẹta.
Mo wá kẹta.
Bí kẹta ọba dé báyìí.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń pe ẹ mo bí mẹ́ta, mo bí triplet, ẹ tún ti sọ̀rọ̀ ọmọ lónìí.
Ọmọ yẹn.
Ẹ jọ Alájẹ, ẹ má sọ̀rọ̀ ọmọ.
Ok, a jẹ́ pé ẹ jẹ́ kọ́kọ́ gba mọ́mì wa, grandma ti wọlé o.
Alhaji. Hey, compliment of the season.
Grandma, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n fẹ̀sùn kàn yín, wọ́n bínú sí yín o.
Ẹ káàsán, mo sì ń bọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín.
Grandma làwọn kì í bọ̀ bẹ́ẹ̀.
Kí n kọ́kọ́ kí àwọn baálé wa.
Yes sir.
Ẹ àrò mẹ́ta ọkùnrin tí kì í dọbẹ̀ nù dẹ̀nẹ̀ wá ní ọ̀kan láwọn tó yẹ pé iyọ̀ ni
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
iyọ̀ ayé. Tó mo kí gbogbo yín, mo kí
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilé ń kí yín mà.
ẹ̀yin gangan ni mo kọ́kọ́ kí. Olóòtú, ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣé ma.
Tẹ̀ jẹ́ kí tí wá di. Lẹ́ mo kí my darling, my sweetheart, my skeleton in my cupboard.
Yes ma.
Mo fẹ́ kórè àwọn kan wú.
Bẹ́ẹ̀ni.
Mighty mighty.
Ẹ ṣeun mà. Ẹ ṣe mọ́mì.
Ẹ ṣé gan, God bless you.
Thanks so much ma.
Lẹ́ mo wá kí Uncle Túndé Babs Babsala ọ̀kan láwọn èyí fún jowó ìbàdí àrọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Babs Sala, ẹ ṣeun bẹ́ẹ̀ni ma. Ẹ ṣeun ma.
Mo kí everybody àti gbogbo àwọn olùgbọ́ wa níbikíbi tó ti gbọ́ wa láàárọ̀ ni, lọ́sàn-án ni, lálẹ́ ni, nírọ̀lẹ́ ni, kò síbi tí antenna àwa ò dé, everywhere ló dé.
Thanks so much ma. Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Mo kí everybody, God
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun ma.
bless you richly. Ẹ ṣé gan, Alhaji. So ẹ jẹ́ ká wá bọ́ sí ojú agbami,
Ojú agbami ọ̀rọ̀.
ojú agbami ọ̀rọ̀. Ṣé ti rí àwọn tó wá fẹ̀sùn kàn wá?
Ẹ gbọ́ o.
Èmi máa kí wọn, wọ́n ṣe gan ni. Wọ́n ní báwo ló ṣe máa ń pòwe èèyàn, Aláàjì, pé ẹnìkan lórí èèyàn tó ṣe kinní kan, àwọn kan lórí èèyàn tí ò mójú.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ní òtí ẹ̀ wo bí tá a wà.
Bẹ́ẹ̀ ni, so a dúpẹ́ pé that is pé wọ́n listen sí wa. Ẹ ṣe gan ẹni tó fi message ránṣẹ́ sí wa, God bless you. Àwọn máa kí yín ní because abiyamọ là wa níbí báyìí, abiyamọ tá a dẹ̀ fẹ́ kí ìlú wa kó dáa, kí gbogbo àwọn ọmọ wa kó lè padà sílé. Ṣóyè yín, ilé làbọ̀ sí mi oko, kó lè padà sílé, kó lè lọ ṣe ojú wa nígbà tí àwa bá fi eérú bojú, tí àwọn ọmọ wa ò ní kú sí àjò. Ṣóyè yín, because tó bá lọ fẹ́ foreigner, wọ́n ti lọ o, wọ́n ti lọ, wọ́n ti gone, wọn ò ní mọ culture wa. Nǹkan táwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó fi message yẹn ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe But ọ̀rọ̀ mi máa ní but nínú.
Ẹ ṣeun.
But tó wà níbẹ̀ ni pé tó bá yẹ pé lóòótọ́ abiyamọ, tó bá yẹ pé lóòótọ́ àwọn tó fẹ́ kí ìlú wọn kó dáa, tó bá jẹ́ pé lóòótọ́ àwọn tó ń fẹ́ kí àwọn ọmọ wọn kó kú sí àjò, tó máa fẹ́ káwọn ọmọ kó lọ sílé kọ́ ọmọ kọ́tọ̀ wá, tó yẹ pé lóòótọ́ ni gbogbo àwọn tó ń follow Wùmí tó ń dẹ̀ fi message yìí ránṣẹ́. Bàbá, kí ló dé? Ó yẹ kẹ́ sòótọ́ fún Wùmí, ó yẹ kẹ́ pé Wùmí ní platform yìí. Alhaji, even God, before I join this platform, ibi tí mo kọ́kọ́ wà tẹ́lẹ̀, èmi ni the first person tó sọ̀rọ̀ Wùmí, because abiyamọ ni mí, mo lọ́kùnrin, mo lóbìnrin, mo dẹ̀ ní grandchildren, mo dẹ̀ ní ìyàwó, mo dẹ̀ ní ọkọ tó jẹ́ pé ó fẹ́ ọmọ mi obìnrin. Bí n bá ṣe máa treat ọmọ mi lọ́kàn mi, bí mo ṣe ń bá ń sọ̀rọ̀ Aláàjì, bó bí n bá ṣe fẹ́ kó rí fún ọmọ mi ni mo fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ. Ẹ̀yin ní mothers ní ẹni, you are for women, women something ní ìmọ̀ nǹkan tó ń pè yín. Ẹ wá lè pe Wùmí sí àkíyèsí, kẹ́ bá sọ̀rọ̀ ní ìtòbí ìnùbí. Tó bá tẹ̀ jẹ́ pé right, ẹ mọ nǹkan tẹ́ lè sọ fún. Ẹ wo gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ káàkiri náà. Àwọn abiyamọ ti bá Wùmí sọ̀rọ̀. Èmi yìí, mo ti bá Wùmí sọ̀rọ̀ so many times. Mo ti lo àwọn experience mi. I've been in this country, UK, for over 40 years, and I work all over the world pẹ̀lú iṣẹ́ mi, pẹ̀lú government, so I know what I'm talking about. Mo ti rí dúdú, mo ti rí funfun. Ṣe understand, Alhaji?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́ lè pe Wùmí ṣàkíyèsí ni pé, ah, ẹ wò, àwọn èèyàn má dẹ̀ sọ̀rọ̀. Àwọn abiyamọ oríṣiríṣi ló ti bá Wùmí sọ̀rọ̀. There's this one woman, mi morúkọ wọn, Aunty Àdúnyà or something. Wọ́n bá Wùmí sọ̀rọ̀ exactly nǹkan tí mo kọ́kọ́ bá Wùmí sọ nígbà tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n bá sọ.
Wọ́n bá sọ dáadáa.
Wọ́n lè ní tó jẹ́ pé kò ní bàjẹ́ fún wọn. Bẹ́ẹ̀ ni, tí kò ní bàjẹ́ fún wọn, tó máa jèrè ọmọ. Miss Anjorin, I love that woman so much. All the time mo máa ń pray fún wọn.
Lizzy Anjorin.
Níjọ́ tó fẹ́ bẹ́ẹ̀, níjọ́ tó fẹ̀sùn kàn wọ́n ní ọjà, ìṣe mò ń sunkún pé, ah, this year ẹ̀bẹ̀ sàpàtẹ́rì kò ní kú re o. Mo èpè ńláńlá ni mo ṣẹ́ fún, ó dẹ̀ máa mú. Torí I love these people come out and advise Wùmí. Mo ti lo gbogbo experience tí mo ti rí pẹ̀lú àwọn èèyàn tó gbọ́mọ sá lọ, tó gbọ́mọ wá sílùú ìtọ́ gbé sá lọ. Nǹkan tí wọ́n ojú wọn rí ní lẹ́tà tí wọ́n fẹ́ ṣe test fọmọ yẹn, ọmọ yẹn fẹ́, ó fẹ́ kú tó ní kó lọ mú ẹ̀jẹ̀ bàbá ẹ̀ wá. Àṣẹ ẹ̀jẹ̀ ni tó ní ó lọmọ kọ́ ló lọmọ. Ọmọ yẹn fẹ́ kú, àwọn family láti dá sí wọn láti sáré lọ wá bàbá ọmọ yẹn ni. Ọmọ yẹn ọmọ bàbá ẹ̀ ọ̀ntì 18 years. Ṣé ọ̀rẹ́ fẹ́ gbogbo ẹ̀ ni mo ti fi ṣe explain. Ṣé ẹ̀yin ò wá lè lo gbogbo yẹn kẹ́ ẹ pé Wùmí kẹ́ni wá àbúrò ọmọ sórí wàhálà wà o, wàhálà wà. Gbogbo èèyàn tí ń sọ eléyìí tó ń sọ tọ̀hún, tó ń sọ eléyìí tó ń sọ tọ̀hún. Ó yá, wá sọ fún wa nǹkan tó rí lè ṣẹlẹ̀. Tó bá wá sọ fún yín pé, ah, bóyá ńgbà tí nǹkan kan ṣẹlẹ̀, àwọn já ni. Accident can happen. Mo ti sọ tẹ́lẹ̀, accident can happen. Accident ló ṣẹlẹ̀, ó forí gbá ni o, ó fọrùn rọ́ ni o, ó ṣe kíní kan ni o. Then ẹ lè sọ fún pé, listen, this is the time, this is what you need to do. Tó bá yẹ pé abiyamọ gidi ni yín. But instead of kẹ́ ẹ máa tọ́wọ́ mi sọ́nà, ìṣẹ̀lẹ̀ ń kóná sí abẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé iná tẹ̀ ń kó sábẹ́ yẹn, òun ló máa jó orun ẹ̀ ní pé ó ti ń gbẹ, ó dẹ̀ máa gbẹ ni, because ìmọ́lẹ̀ ti ṣépè sílẹ̀. Nǹkan tí ẹ ṣe ẹ understand, ẹ̀yin èèyàn yìí, ẹ mọ àṣẹ tó wà lórí ọ̀hún, lórí ahọ́n. The Bible say the death and the light and the kìnnìkan is in the tongue. Ìmọ́lẹ̀ ti ṣépè fún ọmọ yìí, kò sẹ́ni tó lè wẹ̀ wà láìtọ́ láì símọ̀ bí láì. Babaláwo kan ò lè wẹ̀, oníṣègùn kan ò lè wẹ̀. Ẹ bá lọ sórí òkè kẹ lọ gba gbogbo aláwo, àwọn onífá, àwọn oní gbogbo èké yẹn, kò lè wẹ̀ èpè yẹn kúrò lórí Wùmí ọ̀ǹtí tí òun bá bọ́ síta láti sọ nǹkan tó pa ìmọ́lẹ̀. Mo lè máa ń tẹnumọ́, Aláàjì, mo máa ń tẹnumọ́ time to time wípé kí lorúkọ ẹ, Wùmí is a suspect. Ká nílùú tó ẹrí pé máa ń sọ, ká nílùú tó dání, ká ní nílùú tó dání, ká ní ọmọ nǹkan tó ń ṣe ni, ká ní kì í ṣe ẹ̀bẹ̀ẹ̀bẹ̀ giant of basket ni tó ń pọnmi sí ní Nàìjíríà ni. Àwọn kó ló yẹ ká máa dá sọ̀rọ̀ yìí, Aláàjì. Ẹ̀sùn èyí pé apààyàn, wọ́n pààyàn sínú ilé ni. Ìjọba ló yẹ kó take total control of everything. Káwọn kò máa gbọ́ update ní lórí news, lórí gbogbo news tó wà Nàìjíríà, lórí paper, káwọn kò máa gbọ́ update ipe ibi tó ń bọ̀rọ̀ délé léyìí o, wọ́n ti máwọn èèyàn, wọ́n ti ṣe rí ìlú yìí. Tó bá pẹ́ ìlú yìí ni mi ìṣeré o, tó bá pẹ́ ìlú yìí ni, Aláàjì, wọ́n máa gbé owó sílẹ̀ wípé anybody tí ó bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀ kó bá síta, wọn á fún lówó. Àmọ́ iye tí wọ́n ti ṣe nílùú yìí, wọ́n dẹ̀ máa rí justice. Tó bá dẹ̀ fẹ́ gbowó sílẹ̀, they know how to work, they know how they're working in the development country.
But ẹ̀yin jókòó síbẹ̀ yẹn, ẹ lábíamọ ní ẹ ní women for women, women for women, my foot. Ẹnìkan náà ló bí ìmọ́lẹ̀ náà. What about men for men? Ṣebí àtọ̀ àwọn ọkùnrin ló ń dà sínú wa tó ń do tó ń di kínní. Ṣé kí lorúkọ ẹ, Abọ́sẹ̀dé, ó dá ìmọ́lẹ̀ bí ni? No, it takes two to tango. Ẹ bá sọ tọrọ, ẹ wá ní ẹ bàbá ìmọ́lẹ̀ là ń sọ. Of course, bàbá ìmọ́lẹ̀ la máa support. Èmi tiẹ̀ support ẹ, in fact, not 100 times, a million times, because ẹ ọkùnrin tó dúró ti àwọn ọmọ ẹ ni, tó ní òun fẹ́ mọ kú tó pọ̀ ọmọ òun, òun dẹ̀ fẹ́ mọ ọmọ tó ń gbé dání, bóyá grandchildren, grandchild òun ni, so that wọ́n lè mọ̀ yí pé ó ti kú, ó fi nǹkan lẹ̀ fóun, wọ́n lè mọ̀ bó ṣe máa tọ́jú ọmọ yẹn. Wùmí, ẹ gbogbo nǹkan tí Wùmí ṣe fún wa náà, gbogbo àwọn ọ̀tá léwu lórí Wùmí ti ṣẹ̀ wá, ó ti ṣẹlẹ̀dá wa, ó ti ṣe gbogbo èèyàn ní gbogbo àgbáyé, àtòyìnbó àti dúdú àti funfun ní Wùmí ti ṣẹ̀. Tí ò bá ti mọ̀ ẹ pé kẹ́kẹ́kẹ́kẹ́ sọ̀rọ̀ gidi fún ipe Wùmí nísìn, ibi tọ́rọ̀ wá dé yìí, come on, lọ bẹ bàbá ẹ, lọ bá bàbá ọkọ ẹ. Ṣe bí gbogbo wọn wà ń bẹ nígbà tó ń gbé bàbá yẹn ṣépè? Ẹ jọ tó lọ, ẹ wò, tó bá wá sórí bíbà yìí, àwọn á sọ̀rọ̀ fún wọn náà, àní bí wọn ṣépè, bọ̀tà á sọ̀rọ̀ fún wọn. Ẹ jẹ́ kí wọ́n wá dá sí ọ̀rọ̀ òní bíbà yìí. Tí ọba ní gòkè láti wá dá sí, kó má wá. Ó ń gbé bàbá ọkọ ẹ̀ ṣépè, ẹni tó lóun ní òun ní virgin òun, ó wá bímọ fún Maria come to Marita, ó bímọ fún, ó ní virgin ẹ̀, ó wá ń ṣépè fún bàbá yẹn. Wọ́n tún ní kó wá ṣe test fọmọ ẹni tó ní virgin ẹni o. So that first time tó ní virgin yẹn ló lóyún, ó wá ń sá káàkiri bíi headless chicken. Ẹ̀yin dẹ́ wà ń bẹ̀, ẹ̀ lè pé ṣàkíyèsí, ẹ̀ lè sọ fún wípé Wùmí, this is the time.
Ẹ à àti súnmọ́ 25 minutes lọ.
Go and do what
Wọ́n ti gbé tó máa lọ.
Yeah, go and mi ní pẹ́ ṣetán. Go and do what you know what you have to do.
Níta bá fẹ́ contribute, máa padà wá láfter ilé.
Láti wẹ̀rẹ̀ mọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà, grandma, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So gbogbo wa. Okay sir, okay. So gbogbo wa, mo sọ fún yín, mo ní Alhaji, tí Wùmí bá jáde lẹ́nu yìí, I will be the first one to be praying for Wùmí. Kó lọ sí tẹ̀sẹ̀, kó tẹ̀ gbẹ́nu gbogbo wa, kó shock gbogbo wa wípé òkè, mo fẹ́ dí gbogbo yín lẹ́nu. Kó lọ ṣe test, kó ní bàbá ọmọ yín rèé, ẹ lọ ṣe test fún ṣíkẹ̀ náà. Tó bá dẹ̀ ṣe test fún tán, wọ́n á bẹ̀rẹ̀ ní ẹni ikú tó pa ìmọ́lẹ̀. Tó bá jẹ́ pé ọmọ wọn ni, fine, gbogbo wa la máa support ìwọ àdúrà kan máa dàbò ẹ́ wọn láìtàláì wàá sùn báyìí, àwọn la máa ṣiṣẹ́ fún ẹ, ó dẹ̀ sanwó fún wa. Ó ò ṣe yé ẹ̀yin wà lábẹ́ ẹ̀ ń ti pé kó máa búyàn, kó máa ṣépè, ẹ máa ṣépè. Tẹ bá rí bó ṣe yẹ̀yẹ́ iye kúlí, tẹ bá rí bó ṣe bú Bukky Jesse, gbogbo àwọn tó ń support mi pátá, tó ń support ìmọ́lẹ̀ jọ́sìn, gbogbo àwọn ló ń fèpè ránṣẹ́ sí. But èmi ti sọ fún wọn, tí ewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fèpè fèlépè tínú ẹ̀rọ bá mọ́. Gbogbo ìpè tó bá ṣe fún gbogbo àwọn tó gbé good justice dání, tó ọ̀sùn tó ọwọ́, àwọn olùmí ìfẹ́ hypertension, àwọn olùmí wọn ò lè rọrùn, ṣùgbọ́n àwọn olùmí iṣẹ́ ti bọ́ lọ́wọ́ wọn lórí ikú mọ́lẹ̀ tá a mọ ẹni tó sú. Èyí dẹ̀ wá wà ń bẹ̀ yẹn, ẹ̀ ń gbèsè Wùmí lẹ́yìn. Wùmí came out and said that she knows what kill the people that kill Ìmọ́lẹ̀, but she cannot talk. Ẹ̀ ẹ̀dẹ̀ sọ fún pé kó sọ̀rọ̀, lọ ṣe test. Ó lóun fẹ́ lọ ṣe lamẹ́ríkà, òun fẹ́ ṣe ní UK, òun fẹ́ ṣe lélẹ́yìn. Ok, ó ní it's okay. Ó tún ní kí bàbá mọ́lẹ̀ kó kọ́kọ́ lọ ṣe test. Kẹ́yìn olórí burúkú tẹ́ ń gbọ́ mi, kẹ́yà máa gbọ́ mi dáadáa. Ó kọ́kọ́ ní kí bàbá ọkọ lè ṣe test ẹ ọmọ tó ti kú, kóhun tó lè ṣe test tòun, that is fine. Ìgbà tó tún yá, ó tún ní òun ní the court order. Wọ́n tún wá títí títí, wọn ò rí. Ó ti wá dọ̀rọ̀ court ń sìn. Ẹ̀ẹ́dẹ̀ títí bá sọ̀rọ̀. Ẹ wá ní à ń gbèjà bàbá ìmọ́lẹ̀. Of course, we have to fight for justice. Kì í ṣe bàbá ìmọ́lẹ̀ là ń gbèjà, ìmọ́lẹ̀ ni, because àfẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ sí ọmọ ológo mi. So tẹ́ bá fẹ́ wá, you are free to, you are welcome o. Our platform, you are welcome to come and say your mind, but when you are coming, know what you have to come and say here,
Ẹ ṣe mọ́ mi.
because gbogbo wa ta wà ní báyìí, a kì í ṣe olódo. So ẹ máa bẹ́ tó bọ̀.
Bẹ́ẹ̀ni.
God bless you.
Ẹ ṣeun, grandma.
Ẹ ṣe mọ́ mi. Lẹ́ẹ̀kan sí, nǹkan tá à ń gbé yẹ̀wò tí a fẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀, òun ni pé àwọn èèyàn kan ni wọ́n dìde tí wọ́n sọ pé ọdún wọn làwọn ò bá wa jà o. Wọ́n ní ṣùgbọ́n àwọn rí i pé gbogbo àwọn tí ó jẹ́ callers lórí ètò yìí, wọ́n láwọn rí i wípé bàbá Mohbad ni wọ́n support. Àwa ń bi wọ́n léèrè pé ẹ̀yin tẹ́ ẹ support Wùmí, kò sẹ́ni tó lé yín, ẹ kàn máa ń lẹ́ support Wùmí, ẹ̀ ń sá pamọ́, ẹ dẹ̀ ń dákẹ́.
Ẹ̀dẹ̀ ń dákẹ́.
Ẹ pè wọlé síléeṣẹ́ QH Radio, agbàyìn láàyè Àníkẹ́ ẹ má pè, kò ń ṣe pé kẹ́kàn mọ́ bá wa sọ̀rọ̀ lábẹ́nú. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Wùmí, ẹ jáde tán.
Mohbad kọ́ ló dá iléeṣẹ́ kí oṣù lẹ̀.
Mohbad kọ́ ló ní bí bàbá Mohbad kápẹ́ńtà ni, àwọn àwa la ní rédíò.
Níta kan rò ní pé bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, kí la fẹ́ ṣe fọ́mọkùnrin yìí? Òun ni pé ká fi rédíò wa tì lẹ́yìn láti béèrè justice.
Bẹ́ẹ̀ni.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì. Ẹ kú àtàárọ̀.
Ohun yìí mà tu, ohun yìí mà jọ ohun, ọmọ jọ ohun ìjàngbọ̀n. Ṣe fẹ́ fàjàngbọ̀n ni?
Aláàjì, ṣé ẹ̀ ń wo iṣẹ́ ni?
Mo rí pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, ẹ káàsán Aláàjì, mo ti mọ̀ pé voice ìjà lẹ́gbẹ́ wọlé yìí.
Mo kọ́ máa mú bọ̀ láti ọwọ́. Ẹ ti rí mi tán. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò. Tó ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn, n tá a fẹ́ gbé yẹ̀wò rọ̀ lè nìyẹn.
Àwa nìyẹn. Ṣé ẹ rí nǹkan tí màá fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé Bíbélì tèmi kà ó sọ pé tí wọ́n bá ṣe rere, ara kì ó wà yá òbí.
Ara kì yóò ya yọ bí.
Ṣé rí àwọn tí wọ́n ń sọ pé àwọn sọ̀pọ́tà Wùnmí, wọ́n mọ̀ bọ́ ṣe ń pariwo lórí social media, but láti kọ̀ wọlé sírú program wa báyìí, wọn ò ní confidence. Kí ló ń bà wọ́n lẹ́rù? Kí ló ń já wọn láyà? Tí nǹkan tó bá support bá jẹ́ nǹkan tó genuine, tó real, tí ó mọ́, why tí ojú ṣe ń tì wọ́n, why tara ń tì wọ́n tí wọ́n lè come out live online bọ́ tiẹ̀ kọ́ participate? Wókè o, ọmọ tẹ́ ẹ̀ ń sọ pé ó ṣe ó ṣe o, báyìí ló ṣe rí o, nǹkan tó mú wọn tàbí support ẹ̀ lélẹ́yìí o, kó jáde náà, kò sẹ́ tó máa mú wọn sí.
Kádẹ̀jọ sọ, kájọ sọ lórí ètò.
Bọ́ àwọn náà wọ́n mọ̀ pé iṣẹ́ burúkú níṣẹ́ tí ó wà lọ́wọ́ àwọn táwọn ń ṣe.
Ẹ gbọ́ o.
À ń gbọ́ yín.
Ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín, bàbá.
Reason tí wọn ò fi lè já, ok, ṣé ẹni tí ọmọ ẹ̀ ń jalè, ṣé ó máa yá òbí lára láti máa sọ pé lára àwọn ará àdúgbò pé à olùbàlọ́mọ mi ń jà tó fi mèkó wò, ṣó ṣeé ṣe?
Ah, kò possible.
Kò ní ṣe sọ o, Olúwa ẹ̀ máa fẹ́, Olúwa fẹ́ tinú díẹ̀, Olúwa fẹ́ tinú abẹ́ màá yé gbẹ̀gbẹ̀.
So àbíyàwó ilé tó yẹ pé ara ló fi ń pawó káàkiri tó dẹ̀ lọ́kọ́ lé, ṣé ó lè jáde sẹ́fà pé òun nǹkan báyìí lòun fi mú wálé o, tóun fi ní ara òun, tó possible láti tó lè kò ní ṣe é sọ.
Ah, kò ní ṣe sọ rárá o, kò ní ṣe sọ o.
N tó ń ṣe àwọn godfather, godmother Wùnmí nìyẹn. So wọ́n lè máa support ẹ̀ due to owó táwọn ti gbà, iṣẹ́ wọn náà ń ṣe, tí wọ́n lè wá. Wọ́n ti mọ̀ pé táwọn bá wá àwọn, táwọn bá kọ̀ sí any program in support or in favour of Wùnmí, presenter ẹni tó ní program lè máa sọ̀rọ̀ o, ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbọ́ ètò yẹn, ẹlòmíà fẹ́ lọ rent ìhó ní Igbó Ọ̀rà tó máa fi ṣépè fún. So tó mú àwọn ènìyàn àwọn mọ̀ pé iṣẹ́ wọn ò dáa tó ẹ̀, wọ́n kàn lè máa kùn lábẹ́lẹ̀, but ẹni tó wá sọ pé ó kọ̀ àbó text pé tó jẹ́ ṣèbá kùn lẹ́ni yẹn àbóbìnrin.
Ẹ̀mí tí ẹ wà mí tí ẹ wà mọ̀, wọ́n kàn kọ best regard náà kọ sísàlẹ̀, ṣùgbọ́n wọ́n láwọn ò bá wa jà.
Òkè wọ́n text yín ni.
Wọ́n ní wọ́n text ni, wọ́n láwọn ò bá wa jà.
Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi text nọ́mbà mi sẹ́ni yẹn, kó bá kó pè mí.
Wọ́n ní ká text nọ́mbà wọn.
Mo wá náwọn béèrè ẹ kó mo náwọn béèrè kan tí mo fẹ́ bí pé ṣé tó bá jẹ́ pé òun ló bí ọmọ ọkùnrin tí irú ikú yẹn wá wá láti sàkání ìyàwó ẹ̀, lágbègbè ìyàwó ẹ̀, tí ìyàwó ìwà rọ̀rọ̀ sọ bí bá ṣe ń sọ yìí, ṣé á kọ́wọ́ gbéra, á dẹ̀ máa rẹ́rìn pé bá a ṣe kọ́ nìyẹn? Ní tí mo fẹ́ bí nìyẹn.
Àwọn náà ní tí mo mọ̀ nípa àwọn gangan fúnra wọn náà máa gbọ́ ohun tẹ́ tó ń sọ, wọ́n ń gbọ́ yí báyìí.
Bẹ́ẹ̀ni. Ah.
So tí n bá wá bí léèrè yẹn, tó wá sọ fún mi pé òun á wá justice, àbí gbogbo nǹkan tó bá gbà lòun á fi fún un láti mọ orúkú tó pa ọmọ ayé, pé ìka èèyàn ni irú ẹni bẹ́ẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ ni, Aláàjì,
Ẹ ṣé gan ni Mr.
ẹ máa fẹ́ tó bọ̀.
Oríyọmí Babátúndé, ẹ ṣé sà.
وهل رأيتم من الأكابر سيدا يشابه الكي.
For now wọ́n ti gbàgbọ́ máa yí bọ̀bọ̀ lọ́wọ́. Ayé bọ̀bọ̀ amọ̀jú gbérégbéré.
Inú ń bí mi nítorí pé ẹ ṣe sọ pé ẹ mo tún bímọ lónìí, mẹ́ta gan ò tí ì wà.
Ẹ iná àná fi abáyé fi ọ̀rọ̀ rọ́pò ọmọ.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàsán sà.
Yes, Alhaji, ẹ káàsán.
Ẹ àfa Abdullahi ti dé, wọ́n gbé láwàní àti tẹ̀sùnbáàdé.
A kú bẹ́ẹ̀, mo ti gbé wọlé.
Ṣé ẹ gbọ́ pé àwọn èèyàn bínú sí yín ṣá?
Èmi ò gbọ́ o, kí ló ń bínú sí mi fún?
Kò ń ṣe ẹ̀yin nìkan, gbogbo ẹ̀yin fáǹsì ni o, àtàwa náà.
Ah, mo ti gbọ́ yẹn ni mo ti gbọ́ yẹn.
Ẹ ti gbọ́ yẹn? Kò ń ṣe ẹ̀yin nìkan, gbogbo wa ni.
Ẹ mo ti Wọn àti ìbínú.
Ayé gbẹ̀ngbẹ̀ jẹ́ kí yín jàre.
Mo kì í sa opinion tí yín ó gbọ́dọ̀ yàtọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí no opinion mi ò tiẹ̀ yàtọ̀ ń sìn yìí o. Ẹ jẹ́ kí n kí yín dáadáa.
Ẹ ṣeun sà.
Èyí tó bá bí da, tó bá bí pọ̀nrín mọ pọ̀ pọ̀n wọn da, kí wọ́n pèsè orí program yìí.
Àìlèpè yẹn náà láti ẹ̀wà ń blame wọn fún. Ṣé ẹ rí tí géèmù bá fẹ́ dùn, tó bá jẹ́ pé mi làwọn ni, ìgbà tẹ́ ẹ ti ráwọn tó ń pè in favour of Baba Mohbad, ẹ̀yin náà dẹ̀ jáde.
Ẹ̀yin náà pè wọlé.
In fact, orí ètò àwa gbóná, àwọn máa máa sọ tiwọn, àwa náà máa máa sọ tiwa, àwọn àjọ máa gbé yẹ̀wò nínú ọ̀rọ̀ wọn gan lè rí òótọ́ ọ̀rọ̀ míì bẹ́ẹ̀.
Aláàjì, ẹ wrong o. Ah, ẹ wrong o.
Ọ yẹ ṣáwò, ẹ ṣáwò.
As far as I'm gbogbo èèyàn tẹ́mi mọ̀ program yìí o, gbogbo èèyàn tẹ́mi mọ̀ lórí program yìí, including ẹ̀yin tẹ̀sán ẹ̀, èmi ò tí ì rí wówó èèyàn kan báyìí tó ń favour bàbá Mohbad.
That is it.
A máa dá fún yín o.
Mi ò tí ì rí wo.
القادر هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني؟
A máa gbé wọn wọlé padà, a máa wọlé padà.
Wàhálà ètò Kọ́dírì Àmúsà tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ní mímọ̀, tó ń kọ́ ní lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kánà o. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí.
Hello sir. Hello sir. Hello. Chai. I dey try láti gbé wọn wọlé padà so that wọ́n lè parí ọ̀rọ̀ tí wọ́n ń sọ torí call pọ̀ lórí ìlà.
Gbé wọn wọlé padà, bọ̀ kọ́ mi wọlé.
Hello sir.
Yes, ẹ lọ Aláàjì.
Mi ti fẹ́ gbé call mi kẹ́ fi parí ọ̀rọ̀ yín.
Ẹ ṣe gan, ẹ ṣe gan. Mi ò mọ nǹkan tí ó ń ṣe àwọn people yẹn. Ṣe rí bá ṣe ń wá justice fún Mohbad là ń wá justice fún ara wa. Aláàjì, kò síṣẹ́ eré tó gbé o. Kò dẹ̀ ṣe gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, gbogbo ẹ̀ ló ń kà fún wa o. Àwọn wèrè, gbogbo ẹ̀ ló ń kà fún wa. Ẹ rò pé gbogbo bá ṣe ń fara ṣe, tá à ń fẹ̀mí ṣe, tá à ń fowó ṣe, tá à ń fi gbogbo ẹ̀ ṣe, tá à ń fàdúrà ṣe, ṣé ẹ rò pé ó gbé ni? Wọ́n ń kọ́lẹ̀ fún wa.
Wọ́n ń kọ́lẹ̀ fún wa.
Wọ́n ń kọ́lẹ̀ fún wa dáadáa dáadáa mọ́nàkà yìí. Ọmọ yín kàn lè jáde kókò rí kó ṣẹ́rí gbogbo wa bá ṣe ń ṣe yìí, àmọ́ bí tálà máa ti san fún wa. Ó lè jára ọmọ láti máa gbà á, tọmọ wa kàn máa jáde tó tákọ̀ ráàánú gbà. Ẹ fà àwọn wèrè yẹn lẹ̀, ẹ jẹ́ kó máa ṣòṣì. Bọ́n ṣe ń ṣòṣì yẹn lòṣì, bọ́n ṣe ń ṣòṣì yẹn lòṣì ṣe máa wọlé tọ̀ wọ́n wá padà. Àwọn fake, ẹ̀yin fake, ẹ̀yin tó jẹ́ pé olóṣó ni yín. Kéèyàn bá tiẹ̀ tún ń ṣolóṣó gan sẹ́fẹ́ lómi máa máa ṣolóṣó, á jẹ́ pé à condition ló mú un débẹ̀ o. Ẹ̀ẹ́dẹ̀ rọra ṣe mọ níwọ̀nba. Ẹ̀ tún wá ok, ṣáà ní kẹ́ má pè wọlé ni.
Àbí?
A block yín pé kẹ́ má pè náà.
Ẹ̀dẹ̀ wà ní gbogbo àwọn tó ń pè wọ́n ní bàbá Mohbad náà ń support.
Ìgbà tó yẹ pé kẹ́ má so ká ẹ jọ ẹ jọ
Even tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, kán náà dẹ̀ jáde, kán ní Wùmí làwọn náà support, kẹ́ ẹ̀ dẹ̀ pè, kẹ́yìn náà pè.
Ṣé afọ́fun gbému bí àwọn ọlọ́pẹ̀ wà ní? Ẹ jọ, ṣé ìyá Mohbad ní ká wá support? Dídìrín lọ́pẹ̀ wà ní. Wèrè tó máa sọ̀rọ̀ kan lẹ́ni, tó máa sọ mí lọ́la, tó máa sọ mí lọ́tùnla, ìyẹn ni káwọn support. Èyí tó bá dá nínú wọn kó pè sórí program yìí. Reason tí wọ́n ṣe ní pé is that ẹ mọ̀, common sense is not common. Wọ́n ò ní common sense. Tẹ bá rí wọn, ṣe rí Wùmí ń sanwó àwọn people yẹn ní gbogbo àwọn insta blog, gbogbo kinní yẹn. Téèyàn kan bá sọ̀rọ̀ ẹyọ kan tó jẹ́ òótọ́ nípa Wùmí báyìí, Ẹ wá rí, tẹ bá lọ check account yẹn, wọ́n ti build account yẹn. Púpọ̀ nínú àwọn account yẹn fake ni, àwọn olóṣó náà ló build ẹ̀. Púpọ̀ nínú wọn á wá build account òṣì, wọn á máa comment oríṣiríṣi orí burúkú síbẹ̀. Mo ti take time mi, mo ti ka díẹ̀, mo ti wò, mo fi mọ̀ nǹkan tí mo sọ fún time information. Àwọn wèrè, ẹ wo, ẹ fi tiwọn lẹ̀. Àwọn ayé gbẹ̀ngbẹ̀ mo nítorí program àná tí mo sáré join, kí sáré sọ kí nǹkan sódà ẹlòmíì máa lè mo like gbogbo comment tẹ́ sọ nípa àwọn ọmọ Ìkòròdú yẹn.
Okay sir.
Ṣé rí
Ẹ ṣeun sir.
Ok, ìyẹn ní àná.
kíní ọ̀rọ̀ yẹn padà sí ọ̀rọ̀ yẹn padà sí ìyẹn lánàá, mi ò gbọ́ tẹ́lẹ̀ dáadáa láti ibi tí ibi after tí mo join, tí mo wá padà tún gbọ́ láti bẹ̀rẹ̀ ibi tí ẹ wà látàlá gbogbo nǹkan tẹ́ sọ ló right.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun sir.
Ṣé rí àwọn people yẹn, nǹkan bá ń jẹ lọ́wọ́ báyìí, òun ni wọ́n
Ok.
Ni wọ́n mọ̀.
mọ̀.
Ẹ ṣeun sir.
Even ládùúgbò tí mo ti jáde gan ní Mushin yẹn, tó bá rí mi báyìí sí, wọ́n máa ma pariwo fi fi fẹ́ẹ̀ fẹ́ẹ̀ fẹ́ẹ̀. Nǹkan tó fẹ́ jẹ ni o, nǹkan tó fẹ́ jẹ lọ́mọ. Mohbad náà tún wá, Mohbad náà ó kókù díẹ̀, but mi ò blame ẹ̀. Ọmọ yẹn ò ní good adviser. Ọmọ yẹn ò mi ò gbogbo owó tó fi ń rent mọ́tò, tó fi ń rent mọ́tò, tó máa fẹ́ ṣe nǹkan, tó máa lọ máa rent mọ́tò káàkiri ẹ̀, ṣé Mohbad ò lè ra mọ́tò ni?
Ó tiẹ̀ ní mọ́tò, wọ́n ló ní mọ́tò Lexus kan.
Okay, but ẹ mọ̀, I just don't know. Àdúgbò yẹn, ó jẹ́ kí wọ́n ó máa fún wọn lówó ládùúgbò yẹn o.
Ah, a máa fún ọ lówó.
Bí ẹnjìnà Akíọ́lá Ìṣọlá.
Wọ́n máa fún every time tó bá lọ síbẹ̀ ló máa fún wọn lówó, lọ́ máa jẹ níbẹ̀ o. Èmi tí mi ò ń ṣe public figure tẹ everybody mọ̀ báyìí náà, tó bá rí mi ládùúgbò, wọn máa tọrọ owó o. Ẹ ó dẹ̀ wá kú, ẹ wá dúró. Ẹ jọ, ṣó ń fẹ́ mi lówó ni? Ṣó ń fẹ́ yín lówó ni? Ṣó ń fún gbogbo wa lórí program yìí lówó ni? Ó wá kú, ẹ wá jẹ́ kó pẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́ tí mo sọ pé ká ní mo wà Nàìjíríà ni màá ti ṣe protest tipẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ lè máa arrange ẹ personally fúnra yín.
Tipẹ́ pẹ́ fúnra tipẹ́ tipẹ́ tí mo ti ń rò tipẹ́ fúnra ara mi personally, mo dẹ̀ wò pé, ah, ká ní mo wà Nàìjíríà ni màmá ti kó àwọn èèyàn lọ sí, tí màá ti pe commissioner of police, tí màá ti sọ fáwọn èèyàn pé ẹ wò, mò ń bọ̀ mí báyìí, máa gbé news dání, máa gbé everything pé ṣé ẹ etí yín di ni. Ẹ wò, ẹ jẹ́ kí n kúrò, kẹlòmíì kọ contribute jáde. Ẹ fà alájẹ, ẹ jẹ́ àfà àwọn wèrè yẹn tẹ̀ kọ́ máa wá síbí báyìí o.
Ẹ ṣeun.
A máa ṣe ẹ kú ètò ẹ máa fẹ́.
Ẹ ṣé gan, Mr. Abdullahi, ẹ ṣé gan sir.
وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا.
Ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò lórí ètò yìí òun náà ni pé àwọn èèyàn kan, bó tiẹ̀ jẹ́ pé bí wọ́n ṣe bá wa jà bẹ́ẹ̀ làwa náà ò bá wọn jà, àlàyé lásán la kàn ń ṣe wípé wọ́n nínú àwọn ò dùn látàrí pé gbogbo èèyàn tí ó bá pè wọlé sórí ètò yìí, bá a ṣe wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní àwọn rí i pé gbogbo ẹni tó bá pè, wọ́n ní bàbá Mohbad ni wọ́n support. Èmi wá sọ fún wọn pé ẹ̀yin náà lè pè kẹ́ support ẹni tó bá wù yín, àti pé àwa tẹ́ ẹ náà ń support bàbá Mohbad, àwa ò sí fún bàbá Mohbad o, justice for Mohbad gan nìkan la wà fún. Ẹ lọ́ọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Hello, Alhaji.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ó ṣé alẹ́ ní ká kí yín bẹ̀rẹ̀ ní ká lẹ́ o.
Yes ma, alẹ́ làwa wà o, àti ń wà lọ́wọ́ alẹ́ o.
A ti gbẹnu sí báyìí.
Àti gbẹ́nu sọ́wọ́ alẹ́ o.
Mo kí àwọn bọ́dà wa bẹ̀rẹ̀ náà.
A kì í mà, ẹ ṣeun.
Bàbá àyè, mo kí yín.
Ẹ ṣeun mà.
Náà wà pẹ̀lú ọpọlọ yóò ní dọ́gba o.
Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run, ẹ ṣeun mà.
Ẹ ṣe ẹ tó ẹ takuntakun náà wà pẹ̀lú yín.
Yes ma. Àmì àmì mà.
Yà bí àwọn bọ́dà wa ṣe sọ lẹ́ẹ̀kan tí àwọn ọmọ Ìkòròdú tẹ́ ẹ sọ, mo like bẹ́ẹ̀ ṣe analyse everything pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ti fún wọn ní courage, mo like bẹ́ẹ̀ yẹn gan.
Ẹ ṣeun mà.
Nígbà tó tẹ̀ ti jẹ́ pé ìyàwó gọ́vnà gan tó make statement pẹ̀lú ti kí ló ṣe é pè ti
Sí Kàrímọ́.
Kárí mọ́, bẹ́ẹ̀ ni.
Kàrímọ́ tó pè é, ìyá tó lè fi help wọn torí ìyá yẹn náà mọ gbogbo nǹkan tó ń lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ó kàn yẹ pé kò tí ì kàn wọ́n àti abiyamọ làwọn náà nà.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n dẹ̀ ṣe sọ statement yẹn pé táwọn bá ti pọkọ tàwọn ni kò ní débi tó wà lẹ́yìn yìí. Tówọn ò bá pọkọ tiẹ̀ sì ni ẹ̀ mọ ibọ́mọ yẹn ṣe lọ́ǹsì.
Ẹ mọ iye kòkó tó wọn máa ká, kòkó owó tó wọn máa ká.
Ah, kòkó ńlá ni o.
Báńsì yìí.
Kòkó ńlá ni o.
Kòkó ńlá ni tó tún lọ tó tún trend gan sí i. So bó ti jẹ́ nìyẹn, ẹ ṣègùn ẹ̀kọ́ òfin. So ẹni tí wọ́n wá ní ó fẹjọ́ sùn, ó fẹjọ́ àwọn members sùn, tí tèmi ti máa sọ fún wọn ní àkọ́kọ́, mo wá fẹ́ kán mọ̀ yìí pé kì í ṣe bàbá Mohbad làwa ń support.
Ẹ ṣeun ma.
Wọ́n fi pé a support bàbá Mohbad nítorí pé bàbá Mohbad nìkan ló ń wá justice fún ọmọ ẹ̀. Tó bá dẹ̀ ń wá justice fún ọmọ ẹ̀, èrò ẹ̀ pẹ̀lú tiwa, ọ̀nà ẹ̀ àti tiwa alágbàmọ́ ó máa papọ̀.
Ó máa papọ̀.
Táwọn ò bá wọ́n lè má ní làákàyè bẹ́ẹ̀ o. I'm sorry to say, àwọn lè má ní làákàyè ẹ̀ tí mo pé làákàyè wa kò ṣe pé tí bá dàgbà, làákàyè ò mọ àgbàlagbà.
Ó yàtọ̀. Bẹ́ẹ̀ni.
Ṣé ó ti yé yín? So èrò wa pẹ̀lú ti bàbá Mohbad, àwa abiyamọ pẹ̀lú ti bàbá Mohbad, ó wọ́ ó at the same page lájọ wà. Ìyẹn náà ṣe fíìmù ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọn á fẹ́ sọ fún wọn wípé ẹni tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, iṣẹ́ ọkùnrin ní iṣẹ́ obìnrin ni wọ́n ṣàbíamọ́. Mo lè fẹ́ gbà lérò fún wọn wípé kán wọlé, kán ṣe àdúrà, kán ní nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ fáwọn náà.
Wọn ò ní fẹ́ rú ẹ o.
Kán wá fi
Wọn ò ní gbàdúrà rú ẹ kó ṣẹlẹ̀ sáwọn.
Wọ́n ìkẹ́ wá ń wá sí orí platform tẹ̀ ń challenge. Ó dẹ̀ platform yìí, ó dẹ̀ wà open to everybody ni. Táwọn bá jẹ́ abiyamọ ni, kọ́mọ ẹ̀wọ̀n kíyàwó kọ́mọ wọn kú níbi tíyàwó ọmọ wà, ọmọ wọn dẹ̀ wà ń bẹ̀, ó present níbẹ̀, wọ́n ń béèrè ikú tó pa á, kò lè sọ̀rọ̀ yìí pé ikú kó pa báyìí. Táwọn lè gbárù ẹ̀ torí wọ́n ní ìkà kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Táwọn lè gbárù ẹ̀? Wọ́n ní kó lọ ṣe DNA, ó kọ̀ láti ṣe DNA. So kí ni support tó ń fún un náà? Kí ni support tó ń fúrú yẹn táwọn ò bá ń ṣèkà, tó dẹ̀ jẹ́ pé abiagba ni wọ́n ń ṣàbíamọ? Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣeun mọ́mì wa.
Ẹ ṣé gan.
They are free to comment, wá comment tiwọn.
Ẹ ṣé mà.
Táwọn fi àti báwa jáde, Mohbad àwa ń jà fún.
Ẹ ṣé mọ́mì wa, Alájà Dáúdù.
Ìjẹ́ kí Ọlọ́run máa fi ṣe.
Ẹ ṣé mọ́mì wa, ẹ ṣé mà.
Ètò Kọ́dírì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ó dàbí pé bí wọ́n ṣe fẹ̀sùn kan àwọn fans, àwọn fans ti ń defend ara wọ́n, ti ń defend wa. Ẹni pé wọ́n dára wọn defend, wọ́n ń defend gbogbo wa ni pé ẹ wá wo ọ̀rọ̀ tí mọ́mì wa yìí sọ tán. Wọ́n láwọn rí i pé n tó jẹ́ kó rí bẹ́ẹ̀ lójú ẹni yẹn pé bàbá Mohbad ni àwọn support, ni pé bàbá Mohbad nìkan lẹ́ni tó ń wá justice.
Mo sọ níbẹ̀rẹ̀.
Ẹ ti sọ ń bẹ̀rẹ̀, wọ́n lẹ́ni tó bá dẹ̀ wá justice, èrò ọgbà tiẹ̀ àti tiwa yóò jọra wọn.
Justice, yóò jọra wọn.
Ẹ̀rọ ẹ kúrọ̀lẹ́.
Ẹ kálẹ́, Aláàjì.
Ambassador rèé, mo ti dá voice yín mọ̀.
Sá, èmi ni, ẹ kálẹ́.
Ẹ káàbọ̀, gbogbo South Africa ńkọ́ o?
O àlàáfíà la wà.
Ẹ ra sà.
Ghana náà kọ́ ń bẹ̀.
Adúpẹ́, àwa náà wà ń bẹ àṣẹ ìjàmbá.
Tí ò sí láti tí ò àti retí, àti retí, àti remú, àti retí retí àníjà.
Àlejò ni.
Aláwọn àlejò kan láti Nàìjíríà.
Mẹ́sẹ̀gì ẹ̀ ok.
Aláwọn àlejò kan láti Nàìjíríà ni.
Àjàmọ́gbà ẹ̀ kó bá lè dáná ni.
Bẹ́ẹ̀ ni, kó lè dáa ni.
Ẹ, ó dà bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ṣé rí, ẹ jẹ́ kí n sáré sọ ohun tí mo fẹ́ sọ. Ṣé rí ètò tẹ gbé wá nírọ̀lẹ́ yìí? Ó ti Bíbélì ni pé ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa títí ayé ayé ànípẹ̀kun.
Bẹ́ẹ̀ ni ó sì máa rí.
Ṣé rí, nígbà Jésù wà láyé, àwọn kan support Jésù, àwọn kan support ẹ̀. Ṣé ń gbọ́ mi? Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Abdullahi ti sọ pé òun kálukú ló máa kẹ́ ẹ̀san sọ́wọ́ rẹ̀.
À ń gbọ́ yín.
Kì í ṣe pé àwọn lè jẹ́ gbogbo táwọn ṣe yìí, ó lè jẹ́ pé àwọn ọmọ wa ló máa jẹ́ lóòótọ́ o. Lẹ́gbọ́n Abdullahi ti sọ, ó lè jẹ́ pé àwọn ọmọ tá a bí, àwọn ló máa, àwọn tá à ń ṣe yìí, àwọn ló máa jèrè ẹ̀, because iṣẹ́ tí bàbá ti wá ṣe kalẹ̀, àwa làwa ń jèrè lọ́wọ́lọ́wọ́ yìí nísìnyí. Bàbá tó bá ṣe dáadáa, àwọn ọmọ ẹ̀ á jẹ́. Èyí tó ṣe dáadáa, àwọn ọmọ ẹ̀ á jẹ́ bákan náà. Ìyá tó ṣe dáadáa, àwọn ọmọ ẹ̀ á jẹ́. Èyí tó ṣe dáadáa, àwọn ọmọ ẹ̀ á jẹ́. Bó ti wà nìyẹn. Sẹ́rí ibi tẹ́mi fẹ́ yà sí, Aláàjì, ẹ ẹ ó ti wà ó. Bíbélì ni pé àwọn kan ṣe ti Paul, àwọn kan ṣe ta Paul Apostle. Nǹkan kan làwọn méjèèjì o, bẹ̀tẹ̀ ó yàtọ̀tọ̀ síra wọn. Sẹ́rí àwa family Radio, bàbá Mohbad kọ́ làwọn ń jà fún o. Àwa ń jà fún justice for Ìmọ̀lẹ̀ ni. Òun tá à ń jà fún nìyẹn. A tẹ̀lé bàbá tó bá pè tó bàbá Ìmọ̀lẹ̀ ni, bàbá Ìmọ̀lẹ̀ kọ́ làwa ń tẹ̀lé o, because mo ti wo gbogbo program yìí bá a ti ń ba bọ̀ láti bẹ̀rẹ̀, kì í ṣe bàbá Ìmọ̀lẹ̀ làwa ń tẹ̀lé, Ìmọ̀lẹ̀ làwa ń jà fún.
Ìmọ́lẹ̀ fúnra ẹ̀.
Gbogbo ìmọ́lẹ̀ fún ara ẹ̀ làwa ń tẹ̀lé, làwa ń jà fún pé kí ló pa làwa fẹ́ mọ̀, talẹ́ni tó pa làwa fẹ́ mọ̀, kí likú tó pa làwa fẹ́ mọ̀. Àwọn ò tẹ̀lé bàbá ẹ̀, a sì tẹ̀lé ìyá ẹ̀. Wọ́n kẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ tí sẹ́rí Yorùbá ní pé wọ́n ní pé àìfèdòmérò ni ò jẹ́ kí ló fi jẹ́ pé àwọn méjèèjì tó bá pé bàbá àti ìyá bá parapọ̀ ni ọ̀rọ̀ ìyá ti níyẹnjú. Nígbà tí bàbá wa pé òun fẹ́ mọ ohun tó pa, ìyá ní pé ẹ lè mọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So sẹ́rí pé a ṣe ti jẹ́ wípé a lè tẹ̀lé ìyá, a sì tẹ̀lé bàbá, kí ló pọ̀ mọ́ làá fẹ́ mọ̀ níbí báyìí. So gẹ́gẹ́ bí sẹ́rí tí a bá gẹ́gẹ́ bí ẹ mọ́bìlá ti sọ, èmi náà lọ sí nígbà tẹ́ ẹ fi travel yẹn, tẹ́ fi wá Nàìjíríà yẹn, mo lọ sí department kan, ẹ jẹ́ kí n pè ní pé department. Mo lọ department mi tó tún yàtọ̀ sí department tiwa. Tẹ́lí bí wọ́n ti ń ṣe níbẹ̀ rándan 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 rándan, èpè ẹlòmíì wà pé màá block ẹ, màá ṣe gbá, màá ṣàwò, màá kẹ́ máa wò pé a ṣé justice ní làwọn lẹ́yìn jà fún? Justice kọ́ làwọn lẹ́yìn jà fún, àpò wọn ni wọ́n ń jà fún, kì í ṣe justice ni wọ́n ń jà fún. Ohun tẹ́lẹ̀ mi ò jẹ ló ń ṣe káàkiri lórí social media, kì í ṣe pé justice fún ìmọ́lẹ̀ ni wọ́n ń jà fún, kì í ṣe justice pé wọ́n sọ àwọn tí wọ́n sọ àwọn tí wù mí. Ẹ ti mọ̀ pé àwọn eléyìí tí yóò bá sówó ń bẹ̀ ń ò lè ṣe. Ta ló fún àwọn lówó? Ṣé bó owó tí wà là ń ná? Data wa là ń lò.
Bẹ́ẹ̀ni.
Wifi wa là ń lò.
Bẹ́ẹ̀ni.
Àbí tẹsẹ̀ nìkan ló gbó fún mi ni?
Àsìkò yín lẹ̀dẹ̀ fi sílẹ̀.
Time tèmi mo jà ẹ̀. Gẹ́gẹ́ bí grandma ti sọ, ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ́ pé ó ti sick lórí ọ̀rọ̀ yìí.
Rẹpẹtẹ rẹpẹtẹ.
Àwọn ọmọ tí ò tó ìsìnkú ní àwọn ló wà ń dààmú àwọn àgbàlagbà.
Mo rí pé ẹ máa ń tẹnu mọ́rọ̀ yẹn gbogbo ìgbà. Mo rí pé ẹ máa ń tẹnu mọ́rọ̀ yẹn.
No, sẹ́rí gbogbo ẹsẹ̀ èyí tí wọ́n tẹ́ ń pè ní mo ẹ̀ tí wọ́n ń pè ní gbọ́ wà ní Island yẹn tí wọ́n ló bímọ rẹpẹtẹ. Wọ́n kàn máa ń wọ̀ rẹ̀ ọ̀dà àkíyèsí. Ó tún ti sọ mí lẹ́nìí, ó tún sọ àwọn ọ̀rọ̀ jákujàku lé mo gbà pé ṣé lẹ́yìn náà sì já bíamọ báyìí. Yóò mọ ohun tó ṣẹlẹ̀ ni. Kẹ́mi Olúnlọ́yọ̀, Kọ́mi Olúnlọ́yọ̀ tún sọ̀rọ̀ sí gbogbo wọn, ó tún sọ̀rọ̀ sí gbogbo wọn níbi live program tó ṣe ní òru. Ipe wọ́n ní wọ́n gún, ó gún yẹn lọ, ẹni tí pé ọ̀bẹ ni wọ́n fi gún yẹn. Ipe kẹ́ jẹ́ pé òun ẹja gáréjì kò sí mbẹ̀. Ó lóhun tó mọ̀ lòun sọ jáde. Ó ní pé result yẹn, ó ní pé ká máa wo result yẹn tó bá máa gbé jáde next week. Ó ní pé result yẹn, Ọlọ́run jẹ́ kí wọ́n lè gbé jáde again ni, because àwọn yẹn ti mọ̀, information ti wà lórí gbogbo ohun tí ó gbogbo wọn náà, gbogbo àwọn ìyá tó náà ń tẹ̀lé Wùmí, wọ́n ti mọ ohun tó ṣẹlẹ̀. Wọn kàn lè sọ ni because owó níbi tí wọ́n ti ń jẹ ni. Wọ́n kàn distract attention wa pé ká má lè fi rí òdodo ọ̀rọ̀. Ọ̀nà inú àwọn ọlọ́pàá rẹ̀ sì ń dùn sí pé bí wọ́n ti ń fà lọ́sí tó ń fà lọ́sí, because tó bá gbogbo bá gbàbì kan náà lọ ni, àwọn ọlọ́pàá gan ti ju wọ́n á ti jọwọ́lẹ̀ bẹ̀tí gbà wọ́n ti pé bá ti ń ṣe jáku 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 jáku. Àwọn Thailand ṣe tiwọn lọ́tọ̀, àwọn kan ṣe pé àwọn support bàbá àmọ́lẹ̀. Bàbá àmọ́lẹ̀ wò là ń support? Ah, support bàbá àmọ́lẹ̀ o. Nobody support bàbá àmọ́lẹ̀. Àwọn support ìmọ́lẹ̀ ni pé kí ló pa ohun tí kò èjì rédíò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ńgbà pé ẹ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, ipe ẹ devote time yín fún ni. Ṣé anybody gbówó fún yín ni? Àwọn program yìí wà tó yẹ pé tó yẹ kẹ rówó lórí rẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, rẹpẹtẹ.
Tó máa wọlé.
Rẹpẹtẹ, bẹ́ẹ̀ ni.
So ẹ lè ṣe yẹn. Everybody tó máa wo time pé time oní ẹ kúrò máa bẹ̀rẹ̀, time oní program máa bẹ̀rẹ̀. Ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, káwọn náà bọ́ síta kó ń wá sọ́dọ̀ wa náà, àbára wa jà. Ẹ̀sọ́ tí káàdì ẹ̀sọ́ ti wá ni.
Àbí.
Òwe fòwò lọ́rùn, òwe fòwò lọ́rùn ni àfún wọn, àdí wọn lọ́wọ́. Ìránṣẹ́ kan sì dín ìránṣẹ́ kan lọ́wọ́. Òjò fẹ́ rọ̀, kájẹ́ kó rọ̀. Tó bá rọ̀, tó bá dá, òòrùn náà jáde.
Òòrùn náà máa jáde.
Àbí tó kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ náà. Gbogbo ẹ̀ tó kẹsẹ̀ àwáwí ni àwáwí. Èyí tó tún fẹ́ gbé kalẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ ni wọ́n ti ń gbé kalẹ̀. Plan ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọ́n ti láti rí yẹn o. Plan ọ̀sẹ̀ tó ń bọ̀ òun náà ti ń gbé kalẹ̀ díẹ̀ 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 yìí. Ẹ máa wo tó máa excuse ní Monday sí Wednesday, ẹ tó máa wo tó máa gbé jáde again. Ẹ jẹ́ fẹ́lẹ́mi láàyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀ ti rí ní Aláàjì.
Ẹ ṣeun.
Àwọn ni wọn ò mọ tí wọ́n fẹ́, àwa mọ táwa ń fẹ́, àwa mọ táwa ń fẹ́. Ohun táwa ń fẹ́ ni pé kí ló pa mọ́lẹ̀.
Ó tán, ó tán.
Wọ́n táwa fẹ́ nìyẹn. Àwọn gbogbo eléyìí tí wọ́n ṣe ráwọn àwọn tó ń bára wọn tó ń sọ wàrà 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 ìpè bàbá àmọ́lẹ̀ kí wọ́n lọ gbé, kí wọ́n lọ sí bá, kí wọ́n lọ sí àwọn ọmọ kò kàn wá. Kí ló pa mọ́lẹ̀ làwa fẹ́ mọ̀, ta ló pa? Ẹ jẹ́ fẹ́lẹ́mi láyé Aláàjì, kẹ́lẹ́mi náà tún dá sétò.
Ẹ ṣe gan, ambassador láti South Africa. Ẹ ṣe sà.
Olúwa ló ṣe.
وهل رأيتم من الأكابر سيدا يشاء Dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ni mímọ̀, tó ń kọ́ ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kà lọ. Lọ́tún lọ́tún lọ.
Ẹ rí i pé ìkíní kan bẹ́ẹ̀ nu orin táwọn èèyàn ń gbọ́ yẹn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ bá wa ká lọ.
Kọ́ lọ kẹ́ wá bá wa dá sí.
Kẹ́ bá wa dá sí i, torí pé tó wà nílẹ̀, ẹni tó bá kàn dúró lọ́ọ̀kan, tó kàn fi ojú kan wò látọ̀ọ̀kan, ó lè má mọ bó ṣe rí.
No, ipò wọn ní sọ̀rọ̀ pé ṣe báwọn kan náà ń support, á jẹ́ pé òun tọ̀ òun ó fẹ́ kù díẹ̀.
Ẹnìkan sọ̀rọ̀ kan nú àwọn bàbá wa àti ìyá wa lẹ́ẹ̀kan. Wọ́n ní kí àwọn tó bá rò pé à ń support bàbá Mohbad, wọ́n ní kó nítọ̀ ń fi nǹkan tó ṣẹlẹ̀ yìí kó kàn fi ro ara ẹ̀ wò, tó bá jẹ́ pé òun ló bí Mohbad.
Kó jẹ́ fi tọrọ ẹ̀ fúnra rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Aláàjì, ẹ sọ fún àwọn yẹn náà.
Mr Ibro ti àṣé Mr Ibro ti wọlé.
Ẹ kúṣẹ́ ayé bọ̀bọ̀, mo kí o, mo kí gbogbo lé o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mr Ibro Malaika.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yìí mo farabalẹ̀ gbọ́ yín ni bọ̀. Àwọn tó ń sọ pé àwọn tá à ń pè sórí QH radio pé bàbá Mohbad là ń support, ṣé rí kinní yìí, ó gba làákàyè. Tí ò bá jókòó, tó bá wò ó dáadáa, wọ́n ní kí Wùmí, wọ́n ní òun ló wà ń bẹ̀ nígbà tí Mohbad, kí ló ṣẹlẹ̀ sí Mohbad tó fi, kí ló ṣe Mohbad tó fi kú? Kò lè ṣàlàyé. Lọ ṣe DNA, kò lè ṣàlàyé. Ṣé ká máa support Wùmí tó pé kò fún wa ní answer tá a fẹ́ ni? Tó ń bá ṣe DNA, tó bá ṣàlàyé tó pa Mohbad, tó ṣe Mohbad nínú ilé, ṣáà wá gọ̀ ni àgọ̀ náà, kò possible. Ẹni tó bá wá true justice lèèyàn máa support. Ẹni tí ò fẹ́ fún wa justice, tó yẹ pé nǹkan ó lè ó possible kó má jọ nǹkan ló ṣe ní jàǹbá, kó dẹ̀ sọ fún wa bó ṣe jẹ́ bọ̀, kò fẹ́ sọ̀rọ̀. DNA kò fẹ́ ṣe. Ṣé àwọn oníkàwọn máa bá support nígbà tó rí wa? Ṣé orí nígbà tó rí tàwọn òkú bí orí tiwọn? Káwọn náà pè wọlé kí wọ́n sọ tó bá rí náà, àbí kí wọ́n bá Wùmí sọ̀rọ̀.
Àbí?
Kí wọ́n bá sọ̀rọ̀ pé wọ́n ní kí wọ́n ṣe díẹ̀ ṣé orí tí wọn. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn gangan, ó dà pé wọn ò ní làákàyè. Ẹ má bínú pé kí wọ́n pè wọlé, kí wọ́n lè pé Wùmí jókòó, àbí kí wọ́n lọ pàdé níbi tí wọ́n ti máa ń pàdé lórí íńtánẹ́ẹ̀tì wọn, kí wọ́n sọ pé ìwọ náà ṣe DNA, kí ló pa Mohbad? Ẹ tó fi òótọ́ ọ̀rọ̀ kò sínú gbogbo àwọn tó ń bá tó text message sí pé bàbá Mohbad là ń support yẹn. Èmi bó ṣe wà, èmi ò support bàbá Mohbad o. Justice làwọn wá fún Mohbad ní KH Radio. Justice tí o bá dẹ̀wọ̀n pò ń wá justice, truly truly justice seeker, ó máa mọ ibi tọ́rọ̀ kù sí pé àwọn tó ń wá justice rẹ̀, àwọn ilé ò wá justice. Ṣé ìyá Mohbad ní kí n máa support ọ̀rọ̀ ẹ̀ change ní tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ìtí wọ́n máa yẹn tiẹ̀ sọ tiẹ̀ ló ń bá fún tèmi. Ó ní èèyàn kan kọ́ ló pa Mohbad, èèyàn méjì kan ló pa, èèyàn mẹ́ta kan ló pa, ó yà táwa ló pa. Definitely woman yẹn gan mọ̀. Woman yẹn mọ̀ àtàdúrà yẹn náà. Wùmí gbé bàbá yẹn ṣépè tó bẹ́ẹ̀ yẹn, ó ní bàbá máa sọ burúkú, bàbá ó wá dún sẹ́gbẹ̀ẹ́ Wùmí tó gbé bàbá yẹn ṣépè. Ẹ jẹ́ mọ̀ pàdúrà yẹn kò ń ṣe ọmọ gidi o. Ìtí yá ìpín sí inú nìyẹn. Èèyàn tó gbé bàbá yẹn ṣépè, tó gbé bàbá yẹn ṣépè tí ogun ò lè takò ẹ̀ pé àwọn sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀, o ò lè defend bàbá tó bí ẹ lọ́mọ. Ṣé gbogbo ọ̀rọ̀ yìí ṣá, èmi ò tiẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ ń pa ẹ̀ bọ̀. Èmi ṣá mọ̀ pé ìtẹ̀mí mọ̀, èmi mọ̀.
Ẹ tiẹ̀ ti sọ̀rọ̀.
Ìtí mo mọ̀ mo mọ̀.
Ẹ tiẹ̀ ti sọ̀rọ̀ tó pọ̀, ẹ ti sọ̀rọ̀ tó pọ̀.
Ìtí mo mọ̀ mo mọ̀. Kí wọ́n pè wọ́n lé o, kí àwọn náà bá fẹ́, tí àwọn náà bá fẹ́, ní tí wọ́n fẹ́ sọ ń pa Wùmí àbí tí wọ́n fẹ́ sọ ń pa Mohbad, kí wọ́n pọ̀ yọ lé. Ọ̀rọ̀ yìí, àrùn etí ni àtàrùn ojú. Wọ́n bí òkú lọ sí DNA, kò fẹ́ ṣe. Ìwọ ló wà ń bẹ̀ ńgbà tí Mohbad kú, wọn kò fẹ́ sọ̀rọ̀. Àwọn ọmọ ìyá ẹ̀ gan-an tó tún jẹ́ gbọ́n àbúrò ìyá ẹ̀, àwọn náà ò lè sọ̀rọ̀.
Àbí?
Àwọn ò ní confidence ò jẹ́ kí wọ́n lè pè direct àkọ́yẹ́, kí wọ́n ṣẹ̀ máa text ní private message, kí wọ́n bọ́ sórí, kí wọ́n kàn, kí wọ́n tẹ nọ́mbà yẹn, kí wọ́n máa gbọ́ program, kí wọ́n dẹ̀ pè wọlé. Wọ́n ní tó fi bá yín sọ kọ́nà yẹn, kí wọ́n kọ́ pè wọlé náà, kò yẹ wọn ní láti bá yín sọ, kí wọ́n máa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ wọn. So àwa táwọn ń pè náà, ṣé rí inú ọ̀rọ̀ tí àwọn kan bá ń sọ lèèyàn náà fi máa dá lóhùn. Tí caller kan bá pè, ìyá ní ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ, ṣáwọn òbí òmí lè rà báwọn ọmọ tó ń ṣẹlẹ̀.
Àbí?
Ọ̀rọ̀ ìjà kọ́, kò ní jẹ́ pọ́rọ̀ ìjà ni, àjọ máa ṣàlàyé fúnra wa ni.
Bọ̀ bí wọ́n ṣe ń pè, àjọ máa ṣàlàyé fúnra wa ni. Bí wọ́n ṣe wọ́n ń pè yín lẹ́yìn yẹn ló kàn múnú bẹ́ mi. Ó yẹ kí wọ́n pè direct sórí rédíò ní pé
Tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ Wùmí lóòótọ́, ó yẹ kó pè jáde ni.
Tó nífẹ̀ẹ́ Wùmí lóòótọ́, kí wọ́n pè direct ni. Wọ́n dẹ̀ fún wọn ní point wọ́n fi ń defend ẹ̀.
Tí ó pé tán bá sọ̀rọ̀ tán, ẹlòmíà pé ẹ̀ ń tẹ́ ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ, ó dà pé wọ́n sọ dáadáa bẹ́ẹ̀ defend Wùmí yẹn o, but kò sí tó fẹ́ fi defend Wùmí yìí pẹ̀lú ibi tọ́rọ̀ dé yìí, kò sí tó fẹ́ fi defend ẹ̀. Màmí máa ń sọ pé lẹ́yìn Ọlọ́run, ẹ̀dá tó tún sojú ẹ̀ ló lè sọ, ló lè ṣàlàyé ẹni tó ṣẹlẹ̀. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀dá tó sojú ẹ̀ ló lè sọ. Àwọn tó wá sojú wọn tí wọ́n wá sọ̀rọ̀ nǹkan, ṣé wọ́n ti gbà Bọ́dé ní? Ẹ wò ó, bàbá kọ́nà ń ṣàkóso sára pẹ̀lú wa.
Ẹ ṣeun, Mr Ibro.
Ṣe orí ètò lẹ́fọ̀ọ́ náà.
Mr Ibro Malaika.
Mo tún wá pè yín létà rà.
Ẹ ṣe gan ni, ẹ ṣeun sir.
وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سرا وعلا. Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Bí ọ̀rọ̀ ṣe rí yìí, ẹ̀lú ẹ kúrọ̀ lẹ́mà.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú àlejò.
Mọ́mí wa, ẹ mà ṣeun, ẹ má bínú púpẹ́ wa díẹ̀ ká tó dé o.
Àmọ́ pé ẹ sọ síbi kan nígbà tí sọ fún wa lánàá, èèyàn ò ní wá wá látọ̀nà dídì yẹn kéèyàn máa attend sí wọn.
Bẹ́ẹ̀ni.
Òpin ní níṣà.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun.
Ẹ ní gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ látàárọ̀, láti orí grandma dé gbogbo èèyàn, wọ́n ti sọ the fact ọ̀rọ̀ náà sọ yẹn. Ṣé nǹkan tí mi sọ ìtìyẹ yìí tó bá mọ̀ wípé àwọn nífọ̀n, àwọn dẹ̀ lè kanna, kán wá sórí program, kán wá gbé opinion tí wọ́n jáde.
Bẹ́ẹ̀ni mà. Àbí.
So à lè advice wọn pé ṣé etí wọn di ni àbí pé wọ́n ti gé wọn létí lọ bí àṣàkẹ́ ni? Ṣó ti yé yín? Tó wọ́n lè ṣàlàyé fún wa. Ṣé pé wọn ò gbọ́ nǹkan tí gbogbo àgbáyé ń sọ ni? Torí pé ọ̀rọ̀ yìí ò ṣe ọ̀rọ̀ Nàìjíríà nìkan, all over the world ni wọ́n ń sọ ọ̀rọ̀ yìí, kì í ṣe lórí Nàìjíríà nìkan ní ọ̀rọ̀ Mohbad. Àwọn ò dẹ̀ support Mohbad, mama bàbá Mohbad. Justice for Mohbad ni à ń support. Ìdí tá a fi ń support ẹ̀ ni wípé a fẹ́ rú rándanràndan yìí ní community wa, àbí kò yé yín? Àwa ti wá sí, àwa ti wà lókè ń bíbá, àwọn kan wà ń bẹ̀ yẹn, bí wá wà ń bẹ̀ náà, ṣáà ń tẹ̀lé wọn kiri ni. Ṣé bó ààbò Ọlọ́run ló ń tẹ̀lé wọn káàkiri?
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀ Ọlọ́run ló ń tẹ̀lé wọn kiri náà. Táwa gbàdúrà, tá a ṣe gbogbo ẹ̀, a tún máa bèrè, a máa tún máa béèrè ààbò tó dájú, kọ́lọ̀ bá wa umbrella, kọ́lọ̀ bá wa tan umbrella àlàáfíà sí wọn lórí. A ní ọmọ nílùú ń bí, a lè pa gìrì nísìn. Plane tó ṣẹ̀ṣẹ̀ gbé síta, ó ti di almost 500, 600 ní èlò ní téèyàn ò lè lọ sẹ́kọ̀ọ́. Wọ́n wá ronú lẹ́ẹ̀mẹ́ta kó tó lọ sẹ́kọ̀ọ́.
Olúwa rẹ̀ á ronú dáadáa.
Wàá ronú lẹ́ẹ̀mẹ́ta kì í ẹ̀hẹ́. Bó bá tiẹ̀ lówó ń bí, o lè bọ́ sí báǹkì ẹ̀ tó ń gba, tó máa ń gbé payslip ẹ̀ sí pé, "Ah, ẹ fún mi £1,000 ń bẹ́ẹ̀, mo fẹ́ sáré lọ bìkan wáyé ẹ wàá máa san díẹ̀ díẹ̀."
Tó bá jẹ́bi tó fọkàn balẹ̀ láti lọ, tó jẹ́bi tó fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni, ibo ló fẹ́ lọ? Ibo ló wá fẹ́ lọ? So instead yẹn, a máa ní a fẹ́ lọ Dubai, a fẹ́ lọ sí Turkey, a fẹ́ lọ sí Spain, a fẹ́ lọ sí ẹbì kan nínú Europe náà la ṣì ń travel lọ káàkiri. Owó tá a dẹ̀ máa ná nínú Europe ó ju owó tá a máa ná tá a bá lọ sí Nàìjíríà lọ.
Tọ́jẹ̀lú ti wa gangan. Ah.
Pẹ̀lú tiwa. So wọ́n sọ gbogbo many people sí bíbá èdè owó Èkó, Èkó ló ń gbé, owó ìlú Yasàlí, ìlú Yasàlí ló máa ti ná. So àwọn tí wọ́n ń sọ yẹn, tó bá mọ̀ pé àwọn náà tọ́ inú wọn tó ọ̀rọ̀, wọ́n dẹ̀ jẹ́ abiyamọ gidi, Kọ́ bọ́ síta, kan sọ nǹkan tí àwa ń sọ̀rọ̀ lé lórí, káwọn náà mú opinion tiwọn wá.
Ká jáde.
Tó bá jẹ́ nǹkan tí ìyàwó Mohbad ṣe fún, ó dá lójú wọn. Tí ò bá wá da, àwa wá sọ fún wọn wípé àwọn ò gbà yẹn wọlé o, kò dáa, torí àìda kò kéré, àìda làìda ń jẹ́. Èèyàn ò dẹ̀ kí ń fi ẹjọ́ ṣègbè, torí pé tó bá tọ́jọba ti di kéèyàn sọ ló dáa, because tí ò bá sọ, èèyàn wá jẹ nínú ìyà yẹn, àwọn ọmọ ẹ̀yà náà tún jẹ nínú ẹ̀, torí gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn, wọ́n mọ̀ pé kò òótọ́ ọ̀rọ̀ kọ́ làwọn ń sọ. Òótọ́ làwa gbé dání bì, kì í ṣe irọ́. Òótọ́ la gbé dání lórí platform yìí gẹ́gẹ́ bí abiyamọ, ìyá ọmọ, ìyá ìyá ọmọ, òun la gbé dání. Ṣó ti yẹ yín? Grandma àtẹni tó ti bímọ la gbé dání. Ìpele abiyamọ, ọ̀rọ̀ abiyamọ là ń sọ jáde lẹ́nu. A dẹ̀ ń support justice for Mohbad ni, kì í ṣe pé à ń sọ pé bàbá Mohbad o àbí ìyá Mohbad kan òun. Àwọn ò ráyè gbogbo wọn yẹn. Gbogbo nǹkan tá a bá lè fi ran justice for Mohbad lọ́wọ́ la fi ń ràn lọ́wọ́.
Ká lè rí ibi débi tá à ń lọ. Ìyẹn là ń sọ. Gbogbo wa, ṣé a lè lọ síbòmíì ni? A lè lọ. Bàbá wà nù taxi, a máa gbọ́. Bàbá wà bíbà, a máa gbọ́. A máa ṣe gbogbo ẹ̀. Àfi kíní sétí, a máa gbọ́ program yẹn ká lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú justice for Mohbad tá à ń ṣe. Ẹ wá sọ pé àníkẹ́, ṣé wọ́n ní kọ́ má sọ̀rọ̀ ni? Kọ́ wá sórí platform, kọ́ wá sọ tẹnu wọn. Nǹkan tí àwọn ṣe ń hálà nísìn ni pé ẹ sọ pé ẹ lọ sí Èkó, pé ẹ tún lọ sí ibì kan, ìpè ẹ lọ sí Èkó pé nípa ọ̀rọ̀ justice náà lẹ bá lọ sí Èkó.
Àbí àdẹ sọ pé nípa ọ̀rọ̀ bàbá Mohbad.
Wọ́n ti mọ̀ Wọ́n ti mọ̀ pé àṣírí àwọn ó ti wà lọ́wọ́ platform yìí. Wọn ò tí ì sọ jáde. Àwa fẹ́ kẹ́ sọ ti yín jáde. Wọn tún wá mọ̀ bóyá a ní investigation under investigation ẹ ló ń ṣe. Àwọn tó ń ṣe investigation nísàlẹ̀, wọn ò mọ̀ kankan. Wọ́n fẹ́ mọ̀ ní kọ́ bọ́ síta, kọ́ wá gbọ́ nǹkan tó fẹ́ gbọ́. Ìyẹn ló ń ṣe wọ́n tó ń pa, tó ń sọ pé wọ́n ṣe, wọ́n support Mohbad, wọ́n support bàbá Mohbad. Ṣé gbà tẹ lọ sẹ́kọ̀ọ́, sọ́ọ́rí yín lọ́dọ̀ bàbá Mohbad?
Àbí o.
Tẹ bá tẹ lọ sẹ́kọ̀ọ́, tẹ bá tẹ lọ sẹ́kọ̀ọ́, tẹ bá tẹ kí bàbá Mohbad, ṣó burú jù ni?
Débi pé àti ẹ̀ bá ti Débi pé àti ẹ̀wà bá ti bàbá Mohbad lọ rárá.
Kò burú jù. Kẹ́ wá bá tiẹ̀ lọ, ẹ bá tiẹ̀ lọ, nǹkan míì lẹ bá ra, nǹkan kan tẹ bá lọ ọ̀tọ̀, kì í ṣe yẹn lẹ bá lọ, torí pọ́n ti gbọ́ pé ti lọ sẹ́kọ̀ọ́, ẹ lọ sí náà, ẹ lọ sẹ́kọ̀ọ́, torí ẹ̀ ni wọ́n ṣe náà ṣe lórí wọ́n ṣe ń gbálẹ̀. So kọ́ wá sọ fáwa wípé nǹkan tí Wùnmí ṣe o, nǹkan tó ṣe, nǹkan tó dáa tọmọlúàbí tó ń ṣe, then tó yẹ pé nǹkan tó ṣe yẹn náà, àwọn lè gbarú ẹ̀ fún ọmọ tiwọn, toró máa ń da kéèyàn mú ìṣó kó fi gún ara ẹ̀ wò kó tó fi gún ẹni ẹlẹ́ni, so kó lè mọ bí dúdú yẹn ṣe rí, torí pé gbogbo nǹkan tá à ń sọ yìí kò sí rọ́ǹbẹ̀. Kí nǹkan méjì péré náà béèrè lọ́wọ́ Wùnmí. Ta ló bí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀? Ta ló pa Mohbad? Ó wà ń bẹ̀, àdúrà wà ń bẹ̀, bọ̀dọ̀ òṣì yẹn náà wà ń bẹ̀. Mo sì ń sọ, ìwọ àdúrà gbà torí ẹ̀gbọ́n ẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀, torí pé ẹ̀mí kan ló wà lẹ́nu ẹ̀, kí ló dé tó gbé tó pé Uber kò gbé lọ sọ́spítù? Àsọmọ ọ̀yá gidi tẹ jáde láti inú inú kan náà náà, ò fẹ́ ṣerú ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ tó yẹ pé ìyà tó ti jẹ lórí business yẹn ó ti pọ̀ jù. Ìwọ wá jókòó ń sìn, ó ti ṣe é ti pẹ́, ó wà lórí kinní, ó wà lórí òfo òfo ọjọ́ kejì market. Tẹ́ bá fẹ́ gbọ́ kán gbọ́, kò sí nǹkan kan tó máa tibẹ̀ jáde fún ẹ. Then ọ̀rọ̀ kí náà ti ń pè, ọ̀rọ̀ ṣẹpẹtẹ́rì Ìyábọ̀ Òjó tó ń bá wọn dá sí, tó ti wọlé tẹ́lẹ̀, tó padà wá bá wọn dá sí. Nǹkan tó ṣe padà wá ni pé ó ti gbọ́ pé wọ́n sọ pé wọ́n fi àdúrà ṣe next of kin label, so tó má ti gba gbogbo nǹkan tó fẹ́ gbà tán, á lè wá, òun náà lè wá, lè máa kó èrò wọlé, torí gbà yẹn tó máa fẹ́ kó èrò lọ fún Naira Marley, Naira Marley ò gbà lọ́wọ́ ẹ̀. Tó bá rájá lójú títa gbé lọ fún Naira Marley, Naira Marley ò kò fún wọn ní contract, toró mọ̀ pé tó bá fún contract, òun náà máa rí jájẹ́ ń bẹ̀. So yẹn nìyẹn ṣe sọ pé òun dúró sí wọn lẹ́yìn, òun dúró sí wọn kíni bọ̀, tó ti gbàgbé Ọlọ́run tó wà lórí ìtẹ́, tó ń wo iṣẹ́ oníkálukú, tó dẹ̀ máa san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, tó dẹ̀ yẹ pé label ò lè bọ́ sí, kò lè bọ́ sí ọwọ́ ìmọ́lẹ̀ ọba àbí ṣe 10 next of kin jù báyẹn lọ, kò ní bọ́ sọ́wọ́ ẹ̀. Ní agbára Ọlọ́run, kò ní bọ́ sí ọwọ́ ẹ̀. Ẹni tó bá dẹ̀ label ẹ̀ tó fẹ́ gbé ọjà ẹ̀ jáde, kò ní tà, torí pé àdúrà ó ti dalẹ̀ alájọbí, ó dalẹ̀ alájọbí, torí ìfẹ́ tí ọmọ yẹn ní sí gbogbo wọn, kò sẹ́nì kankan tó ní sínú gbogbo wọn, àti ìyàwó, àtẹ̀gbọ́n, àti ìyá, àfi bàbá ẹ̀ nìkan. Tòótọ́ máa wà lórí platform kan máa gbọ́, àdúrà ó dalẹ̀ alájọbí. Ẹni tó bá dẹ̀ ti dalẹ̀ alájọbí, alájọbí máa ta ni. So bó ṣe wà nìyẹn. Tó bá fẹ́ kó lọ jẹ́wọ́ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀, tó bá jẹ́wọ́ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀, everybody máa support ẹ̀. Ṣùgbọ́n tí ò bá jẹ́wọ́ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀, ah, ó máa máa rálẹ̀ di o, èmi àwòrán o. Tó bó ṣe wà nìyẹn, jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́ lòmíì.
Ẹ ṣé mummy wa Mrs Antonia, ẹ ṣé gan ni mà. Ẹ̀bẹ̀ kan tá a máa bẹ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlànà pé ṣe rí ètò tèmi, ó pẹ́ ká tó bẹ̀rẹ̀. Níta wá fẹ́ sọ fún yín ni pé abala kejì kò ní pẹ́ tó fi máa wáyé. Méjì náà la máa ṣe fún yín lénìí. Eléyìí tó máa ṣe kẹta òun ni people's opinion. Ṣé wá rí abala kejì tá à ń sọ yẹn, ó pẹ́ tán yányán láàárín 30 minutes, kò lè jù bẹ́ẹ̀ lọ o. 30 minutes òun náà la fi máa sinmi díẹ̀. Lẹ́yìn 30 minutes yẹn, ẹ̀yin máa wo aago yín, àfi tí ò bá ní tó bẹ́ẹ̀.
A máa padà sórí ètò. Ẹ já máa lọ àyè gbẹ̀ngbẹ̀ ká dágbére.
Ẹ kí n ya tó máa lọ, àwọn Yorùbá máa ń sọ pé àìbá wọn ní síbẹ̀ láìbá wọn dá sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bó tiẹ̀ jẹ́ pé èyí tí mo fẹ́ sọ, lọ́pọ̀lọpọ̀ àwọn callers náà ti sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ mi á lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín pé ká má ṣe gbàgbé o, pàápàá jùlọ orin tó sọ wípé, orin òbí tó sọ wípé ẹni ṣe rere kó múra síre, ẹ̀dá tó ń ṣèkà kó múra
síkà, àtúrí àtìkà ìkà ò kì í gbé.
Ká má wàá gbàgbé pé gbogbo ohun tó bá ṣe lónìí, bí ọ̀rọ̀ tí Mr Abdullahi sọ, ká máa rántí ọjọ́ ọ̀la àwọn ọmọ o. Bí mo ṣe máa ń sọ nínú ọ̀rọ̀ mi pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa ń fa ìfàkúfà sórí ọmọ. Irú àwọn tó ń jáde tán láwọn tí ń wù mí, tó jẹ́ pé ẹ̀rọ òótọ́ ńlẹ̀ ẹ̀ sọ, a sọ, èmi ò sọ pé mo ṣe ń support Wùmí ò dáa o.
Àbí torí pé opinion tiwọn nìyẹn.
Àwọn ìbéèrè tó yẹ kẹ́yìn bí Wùmí ṣe é bí.
Léèrè pé tó ìtí gbogbo ayé ń béèrè yìí, kí ló dé tó ṣe fún wọn? Tó bá dẹ̀ jẹ́ pé kì í sọmọ ẹ̀, ó ṣe kúkú declare so that wọn ní máa lé ẹ kiri.
Kú ó wà nínú ilé, kí ló dé tó sọ̀rọ̀ jáde? Àwọn ìbéèrè pọ̀ tó yẹ kán bí, ṣùgbọ́n tọmọtí àwọn tó ń jáde fún justice for Mohbad báyìí, wọ́n á fẹ́ máa tákù ìjà ni, tó dẹ̀ pé gbogbo tó ń ṣe yẹn, àwọn ò rí àdẹ̀rí gbọ́, torí justice for Mohbad yẹn làwà dúró lórí tàbí pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run bá máa tú àṣírí àwọn àṣekúṣe.
Àmín.
Ibi ìlà máa gbà lọlé. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti pè wọlé pátápátá o, àti àwọn tí wọ́n ráyè pè wọlé, àtàwọn tí wọ́n máa wò lórí YouTube là ń kí pé ẹ ṣeun, ojú òní tí yìí. Bí olóòtú ṣe sọ pé láìpẹ́ láì jìnnà, a ó tún máa gbé ọdún padà wá orí ètò.
Kò ní pẹ́, kò ní pẹ́ lágbára
Orúkọ tèmi náà ní Abímbọ́lá Lágbájú tí wùgẹ́ mọ̀ sí ayé bọ̀bọ̀ wọn àmọ́ gbapá bímọ kí wàá pé ire o.
Ire gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.